Ẹ̀yin tèmi, ṣe wà pa? Báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín o? Happy weekend. Ṣó ń dùn, ṣó ń lárin, ṣó ń dán? No gree for anybody o. We no go gree o, we no go gree. Ten ten kọ́bọ̀, we no go gree. Ọ̀rọ̀ yìí ló ti fẹ́ dá yanpọ̀yanrin sílẹ̀ Nàìjíríà báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà, ah, ẹ máa ń já mi kulẹ̀ ṣáá, you don fall my hand. Iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà tún ti gbé tuntun jáde o. Àwọn ọlọ́pàá yín tó jẹ́ wípé responsibility, main responsibility wọn ni láti dáàbò bòlú, wọ́n ti jáde, wọ́n ti ń sọ nǹkan míì o. Wọ́n tutọ́ sókè, wọ́n fojú gbà á, ṣùgbọ́n a dúpẹ́ wípé àwọn kan náà tó tún jù wọ́n lọ, àwọn náà ti jáde tán dẹ̀ sọ wípé kò sọ̀rọ̀ ńbẹ̀, tán mẹ́nu kúrò ńbẹ̀. Ká tó bẹ̀rẹ̀ ètò ẹ̀jẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú ojú wa rí weekend míì. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ January tún lọ nìyẹn o. Kí ló ti mú ṣe nínú ọdún yìí? Torí o tún tẹ́wọ́ àbí wọ́n tẹ́wọ́ o, wọ́n bá wọn tẹ́wọ́. Ẹ mọ́ bínú, wọn ò mọ tó ṣẹlẹ̀ tó sáré lọ báwọn. Torí ẹ̀ láyé sọ pé we no go gree o, we no go gree for anybody. Ṣùgbọ́n wọ́n tún ti fẹ́ sọ we no go gree yẹn, wọ́n ti fẹ́ sọ di nǹkan míì mọ́ wa lọ́wọ́ o. Iléeṣẹ́ ọlọ́pàá ní Nàìjíríà, wọ́n ti fẹ́ sọ di nǹkan míì mọ́ wa lọ́wọ́, ṣùgbọ́n àtúnṣu désàlẹ̀ kòkó wá jẹ́ kí gbé Rahman Adéníyì ó dà fún yẹn. Jọba mi pín program yìí bẹ́ẹ̀ ṣe ń wọlé ní kọ̀ọ̀kan èjèèjì. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ tí olúwa tí ó yàn jábúlù yá mi dáadáa yóò dà fún yín. Ẹ bá ń pín kókálé kókàkó. Ẹ jẹ́ plane tí Nigeria Police tí wọ́n sọ, wọ́n ní iná ń jó lórí kókó pé we no go gree tí gbogbo ayé ń pariwo. Wọ́n ní ó lè fa wàhálà nílùú, wípé àwọn ò gbọ́dọ̀ gbọ́ ní ẹnu ẹnìkankan mọ́, nítorí pé intelligence àwọn ti gather intelligence lórí ọ̀rọ̀ we no go gree. Ah, àṣewárí báyìí Nàìjíríà. Nigeria Police, ẹ̀ ń dojú tì wá. Nigeria Police, you dey fall our hand. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ àkọ́kọ́ gbọ́ ná, ká fi ṣèfàjẹ́ kó tó di wípé a mọ̀ bá ètò lọ. Ó rèé.
On this note, that the new slogan for 2023-24 for our young ones is "No dey gree for anybody." We have been informed from our intelligence that this slogan is coming from a revolutionary sector that may likely cause problem across the country. No dey gree for anybody is being seen as just a normal talk, but in security business, in security community, we have seen it as a very, very dangerous slogan that can trigger crisis.
Which security community?
This year, 2020.
Ẹ jẹ́ àkọ́kọ́ ti ẹ̀gbọ́n ká sọ tiwọn yẹn náà. Ẹgbọ́n wọn ní community, which security community o? Torí ọ̀rọ̀ wọn ò yé wa. Security community wo ni wọ́n sọ̀rọ̀ ń pa ẹ̀? Nítorí wípé community mélòó náà la wá ní báyìí? N tó ṣẹlẹ̀ ní community gan, kò sí èyí tán mójútó ń bẹ̀. Wọ́n pààyàn ní Plateau káàkiri, wọ́n rí nǹkan kan ṣe àárí intelligence kankan tí ọ̀rọ̀ àwọn tó pààyàn ní Plateau, àwọn wo ló pààyàn? Kí ni intelligence yín sọ lórí ẹ̀? Wọ́n láwọn náà ń wá Gistlover kiri. Wọ́n ní intelligence làwọn fi mú àwọn boys táwọn mú jọ, ṣùgbọ́n àti rí intelligence wọn. Àwọn ọmọ Nàìjíríà àtàwọn oníròyìn káàkiri àtàwọn ọlọ́gbọ́n bíi tìyín tẹ̀ ń wò míì, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo lé wọn lórí pé Nigeria Police, ṣẹ̀ṣẹ̀ tíjọba rán yín leléyìí. Àwọn èèyàn sọ pé we no go gree, ó túmọ̀ sí oríṣiríṣi nǹkan. Ìtumọ̀ ẹ̀ ní wípé lọ́dún tá a wà yìí àti láti àsìkò yìí lọ, a nígbà kan rẹwà jẹ mọ́. Stephen Wale Agboola, ẹ ó gbẹnu tán o. Àwọn ọlọ́pàá yín rèé o ní 2024 táwọn èèyàn ń ṣe nǹkan gidi tán wá bó ṣe máa dáa. Àwọn ọlọ́pàá yín tán láwọn wà friendly, àwọn ni ọ̀rẹ́ aráàlú, àwọn ni wọ́n ti mú gbé yín bọnu o. Wọ́n sì ti sọ wọ́n lọ́rọ̀ tó jáde, we no go gree. Wọ́n ní trenches ló ti jáde. Wọ́n ní ọ̀dọ̀ àwọn tí wọ́n mọ àwọn kásá ni wọ́n ní ọ̀dọ̀ ghetto. Wọ́n ní ghetto ló ti jáde, pé irú ọ̀rọ̀ báyìí kò yẹ kí wọ́n mọ̀ sọ láwùjọ. Ṣùgbọ́n ibi tójú ti wá tì wọ́n, tójú ti gbà wọ́n tì ní wípé àwọn méjì kan ti wá jáde lẹ́yìn ìgbà yẹn. Àkọ́kọ́, àwọn sójà ti jáde. Ẹ káàbọ̀ ọ̀bẹ ṣe ń wọlé ńkọ̀kan ìjèjì yẹn. Àwọn sójà ti jáde báyìí, wọ́n ti ní we no go gree yẹn gangan làwọn fẹ́ lò gẹ́gẹ́ bí slogan tàwọn. Wọ́n ní we no go gree làwọn fẹ́ lò gẹ́gẹ́ bí slogan ìyẹn àwọn sójà. Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu àwọn sójà ká tó mọ̀ bá ètò lọ, ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́, ẹ jẹ́ á gbọ́rọ̀ látẹnu àwọn sójà náà. Ẹ jẹ́ á gbọ́.
I urge citizens of this country to see security as a collective responsibility of all. Therefore, no gree for terrorists.
Ah, yóò dáa fún ọ.
No gree for perpetrators of insecurity.
Ó ní ẹ o, ṣe é gbọ́ lẹ́nu àwọn army tí wọ́n tún ju ọlọ́pàá lọ, tó jẹ́ pé àwọn gan-an mú iṣẹ́ ààbò ìlú gẹ́gẹ́ bí iṣẹ́. Àwọn náà ti sọ fún wa pé àwọn náà máa lo slogan yẹn pé "No gree for anybody", pé àwọn náà máa lò ó, pé kò sì sí tí ó ṣẹlẹ̀. Ohun tí à ń retí látọ̀dọ̀ àwọn ọlọ́pàá wa lélẹ́yìí wípé tí irú nǹkan báyìí, tí irú ọ̀rọ̀ báyìí bá wáyé ní àwùjọ kán lò ó to the advantage of the people, to the advantage of the society. Ṣùgbọ́n àwọn ganan kọ́kọ́ jáde tí wọ́n mú wá bú, wọ́n sọ pé àwọn ọmọ ìta náà ni slogan yẹn gbọ́ sí ẹ̀yìn ọmọ ìta lẹ́ní ẹ̀ nígbà. Ṣùgbọ́n ó tún wá jẹ́ kàyéfì, ó sì jẹ́ tó dùn mọ́ wa wípé bí iléeṣẹ́ ológun ilẹ̀ yìí tó jẹ́ pé àwọn gan tún ju iléeṣẹ́ ọlọ́pàá lọ, bọ́n ṣe sọ̀rọ̀ tán, bẹ́ẹ̀ ni Governor Sanwó-Olú lẹ́kọ̀ọ́ náà jáde ló náà charge àwọn tó ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà kan wípé wọ́n máa gbá bọ́ọ̀lù o, wípé kán mọ́ gbà, pé make dem no gree. Ah, ibo là ń bá ọ̀rọ̀ Nàìjíríà lọ pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yìí? Àwọn ọlọ́pàá yìí tá a rò pé bóyá wọ́n mọṣẹ́ wọn bí iṣẹ́, wọ́n mọ nǹkan kan o. Àwọn ọlọ́pàá tẹ́ ẹ gbójúlé Nàìjíríà rèé o. Àwọn ọlọ́pàá tẹ́ ẹ fẹ̀yìntì ní Nàìjíríà lélẹ́yìí. Àwọn ọlọ́pàá tẹ́ ẹ ń wò pé tí ọ̀rọ̀ ààbò ìlú tó bá délẹ̀ pé àwọn ni ẹ máa pè. Ṣe wá rí i pé àwọn ọlọ́pàá gan ò ràn yín lórí ọ̀rọ̀ ààbò ìlú? Nǹkan míì ni ọlọ́pàá ń sọ lórí ọ̀rọ̀ ààbò ìlú báyìí, nǹkan míì ni ó jẹ wọ́n lógún. Ṣe rí wípé ǹjẹ́ àti wá n ò mọ kínní, kí ló dé tí kínní ṣàǹ dà mú bọ̀ ná. Ẹ jẹ́ ń gbìyànjú àti play ibi tí wọ́n ti sọ̀rọ̀ yìí, tí wọ́n ti mú ọ̀rọ̀ yìí ní ọ̀kúnkúndùn gangan lórí Arise TV. Inú mi dùn pẹ̀lú bí wọ́n ṣe discuss yẹ.
There is no revolutionary slant to anything. The military understands it. It's a word that catches on among the netizens and everything. Just like they play. We have a lot of these words. And even politicians have use it. So is it like a code for criminals when they say no gree for it? It's nothing of such. And that's why Mr. Femi Falana has been able to ask them, what is this thing? I think what the police should be doing is make police no gree for criminals in society.
Absolutely.
They should go after criminals, bandits, terrorists terrorizing people in the northeast. Make police no gree for insubordination. A lot of their members of staff have bad welfare. Police officers are suffering, they have nothing to eat. Make police no gree for bad politicians that are sending them to go and do evil.
N tó yẹ kó rí wọn pé sí nìyẹn.
The normal ethos they're supposed to sign up for. Make police no gree for bad service. And it goes back to the talk about customer service of the police officers. And that's why I still feel there should be a service that oriented mindset for the police force.
Ẹ ṣé jàre bẹ́ẹ̀ ṣe ń wọlé nǹkankan. Lovett Adex, mo rí yín. Salaudeen Ọláwálé, mo rí yín o. Àjọkẹ́ Ọmọwùmí Ọmọlé, mo rí yín o. Queen Vicky, mo rí yín. Adébáyọ̀ Túndé, ibo la wá já sí lórí ọ̀rọ̀ Nàìjíríà Police báyìí? Nàìjíríà Police, ibo la já sí lórí ọ̀rọ̀ yín báyìí? No gree for anybody tún ṣe wá di wàhálà tó ṣe wá le koko mọ́ yín. Kí ló wà nù no gree for anybody ó ṣe wá le koko mọ́ yín báyìí? No gree for anybody, kí ló wà ń bẹ̀ tó le? Àwọn ọmọ Nàìjíríà yarí, wọn láwọn ò ní gbà kán yin àwọn jẹ mọ́, kẹ rá wọn jẹ, kẹ tẹ àwọn rì. Ẹ̀yin náà ó yẹ kẹ́ ẹ lò to your advantage ní. Ẹ wo iléeṣẹ́ ológun sìn, army ti lò to the advantage.
On this note,
Ẹ já gbọ́rọ̀ lẹ́yìn ẹnu àwọn army.
It's been seen as just
Ẹ jẹ́ àti ẹ̀ kọ́kọ́ gbọ́ ti àwọn ọlọ́pàá ilẹ̀ kan sí.
On this note that the new slogan for 2023-24 for our young ones is "No dey gree for anybody."
Yes, we no go gree.
We have been informed from our intelligence that this slogan is coming from a revolutionary that may likely cause problem across the country.
Intelligence.
No dey gree for anybody It's been seen as just a normal talk. But in security business, in security community, we have seen it as a very, very dangerous.
Gbẹ́nu ẹ̀ dákẹ́, ariwo ló ń pa. Òun náà ti bẹ̀bẹ̀ o, ó ti tọrọ àforíjì torí àwọn èèyàn ti rán tó mọ̀ wípé kí ni ìtumọ̀ tó ń sọ lẹ́nu. Ìwọ náà tún ara ẹ gbọ́, ṣé ó ṣó make sense? Ṣó mọ́gbọ́n wá n tó ń sọ yìí pé àwọn èèyàn ní no gree for anybody? Ìwọ dẹ̀ wá sọ di wípé ó lẹ́jọ́ nú, torí àwọn ibi tán ti pèlú ẹ̀ jáde, ó lẹ́jọ́ nú. Ẹjọ́ kí ló nínú? Àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yágbá wípé ó dàbí wípé ẹ mọṣẹ́ yín bí iṣẹ́ ta ní kẹ́ mójútó. Nǹkan ṣẹlẹ̀ ní Plateau lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ rí nǹkan kan ṣe sí. Ẹ wọlé tó ṣẹlẹ̀ sí Very Dark Man náà ní ẹnu àná sí ìjẹta yìí. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá jáde, wọ́n láwọn ń lo intelligence. Intelligence wo lẹ̀ ń lò gan? Wọ́n parade àwọn boys kan, wọ́n láwọn náà ní Gistlover. Wọ́n ní intelligence làwọn fi mú wọn. Intelligence lè fi mú àwọn tí ò yẹ kẹ́, àwọn tó jẹ́ pé kì í ṣe àwọn gangan, nítorí pé àwọn yẹn bóyá wọ́n ti ní communication pẹ̀lú Gistlover. Now, ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ láàrin Tonto Dikeh àti Very Dark Man gan ló wá tú àṣírí ta ni Gistlover. Àwọn ọlọ́pàá ò tí ì jáde sọ nǹkan kan sí o. Ẹ wo ibi tí intelligence wọn, ẹ wo ibi tí wọ́n bá intelligence wọn dé. Ẹ wo nǹkan kékeré tí Ọlọ́run lo Very Dark Man fún láti mọ ta ni Gistlover. Òun àti Tonto Dikeh jọ wà ní police station ni wọ́n jọ ń fa ọ̀rọ̀ tí petition tí Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó tó ń gbé Very Dark Man lọ. Ṣùgbọ́n wọ́n gbìyànjú bí ẹni pé kán ti bọ̀bọ́ yẹn mọ́lé lánàá, wọ́n rí tì mọ́lé. Ọlọ́run lo àwọn ọlọ́pàá yẹn náà fún Very Dark Man. Wọ́n dẹ̀ ní anybody ò gbọ́dọ̀ mú fóònù wọn wọlé, ṣùgbọ́n Tonto Dikeh ó dọ́gbọ́n mú fóònù tiẹ̀ wọlé ibi tí Very Dark Man ti wà níbẹ̀, wọn àti lọ́ọ̀yà ẹ̀. Ó wá yà, ó wá lọ spread ẹ̀ lórí internet wípé àwọn tí wọ́n ti mú Very Dark Man, wọ́n máa tì mọ́lé lẹ́ni. Irọ́ dẹ̀ ni. The first place tí Very Dark Man sọ wípé picture òun ti appear, ó lóun dẹ̀ sọ fún ọlọ́pàá yẹn pé ó ti ya picture òun, kó má jẹ́ kó mú picture òun lọ, kó má jẹ́ kó lo picture òun. The very first place tí picture Very Dark Man ti appear, níbi tí nínú Very Dark Man sì ń kọ report, ó sì ń kọ petition lọ́wọ́ o, ó sì wà ní àgọ́ ọlọ́pàá tó ń kọ petition lọ́wọ́ ni wọ́n pe lọ́ọ̀yà ẹ̀ wípé, "Ah, kí ló ṣẹlẹ̀ sí wa ti Very Dark Man? Wọ́n náà ti mú yín, wọ́n náà fẹ́ fi yín pamọ́." Ìyẹn wá worí fóònù ẹ̀, wọ́n wá send gbogbo screenshot sí. Làwọn náà bá sáré lọ sí orí internet náà, bá lọ ń wò. Instantly ní Gistlover ti gbé. Ọlọ́pàá dẹ̀ láwọn ń ṣe intelligence, wọ́n wá Gistlover kiri láti bí oṣù 6 náà láwọn ti ń trace àwọn boys yẹn tán láwọn ní Gistlover. So ta ni Tonto Dikeh send the picture Very Dark Man sí? Àbọ̀ ń lo upload ẹ̀? Intelligence kan nìyẹn o. Táwọn ọlọ́pàá láwọn ń jókòó, wọ́n ń lo intelligence kiri. Intelligence wo ló wà nídìí "we no go gree"? Ìkan nínú àwọn olówó Nàìjíríà náà, ó ti lo "we no go gree" lẹ́nujọ́ mẹ́ta yìí o, tó lọ ra nǹkan lọ́jà. Gbà tó ra nǹkan tó yẹ kó rà, wọ́n ní kò yẹ kó ju 29,000 lọ. Wọ́n dẹ̀ pack gbogbo ohun tó máa ra, ẹja, nǹkan nǹkan, wọ́n dẹ̀ pack ẹ̀ fún ní shopping mall. Nígbà tó máa fi jáde, ló bá wo receipt ẹ̀. Ta ló fẹ́ join wa? Adébáyọ̀ Àlàdé, ẹ jẹ́ ń gbé yín wọlé. Bóyá ọ̀gá ọlọ́pàá ni wọ́n, kẹ́ wá ṣàlàyé fún wa. Ọ̀rọ̀ abárọ̀gá ọlọ́pàá lórí kan ní ẹ wọlé, máa gbé yín wọlé. Ẹ ṣiṣẹ́ yín tó, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́, ẹ wà friendly sí Nigerians. Ẹ wà lára àwọn tó ń ba Nàìjíríà jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín láwọn ọ̀gá yín gan. Ẹ wo ń tágbẹnusọ yín sọ. Èèyàn mélòó ló vet ọ̀rọ̀ tó sọ kó tó gbé jáde? Àbí tinú ẹ̀ ló kàn ń sọ? Kò mọ̀ pé tóun bá ti wọṣọ Nàìjíríà, ó ń represent wa ni. Ẹ wo ẹni tó bá máa send request, kó make sure pé òun gbé. Tí n bá ti pé wáyé lẹ́yìn máa send request, a máa gbé yín wọlé, ẹ máa decline. It's not good. So Sanwó-Olú ti dójú sí wọn sí. Sanwó-Olú tí ó dìídì kọ́ ni ó nìyẹn. Request tí mo gbà yẹn sìn kò ní jẹ́ kí n lè lo picture yẹn mọ́, kò ní jẹ́ kí n lè lo screenshot yẹn mọ́. Ẹ̀yin lẹ́dẹ̀ send request wọlé wáyé, ṣé ẹ̀rù pa wá ṣeré lórí bí ni?
Iléeṣẹ́ ọlọ́pàá, èyí lẹ bá lọ́rọ̀ o, ẹ mọṣẹ́ yín rárá rárá. Priority yín, ẹ ní misplaced priority. Ẹ mọṣẹ́ yín rárá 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 rárá. Ó yẹ kí wọ́n wá iṣẹ́ fún yín tó máa jẹ́ kẹ́ busy. Ọwọ́ tó bá dilẹ̀ lè ṣù ń bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin gan, ó yẹ kẹ́ adopt we no go gree ni. Ṣé salary tí yín dáa, àbí bẹ́ẹ̀ ṣe ń gbé báàgì kiri fún àwọn ìyàwó politician yẹn àtàwọn ọkọ wọn, ìyẹn lẹ́fẹ́? Ó yẹ kẹ́ yarí ni pé we no go gree again, we no go gree again, kẹ́ máa lò wá bí ẹrú. Ẹ wá jáde ẹ ní ibi tí ọ̀rọ̀ yẹn ti jáde wá, pé the part of society tó ti jáde wá, pé kì í ṣe ibi táwọn olówó ti gan ń lò tán ti ń lò. Everybody ló ti adopt ẹ̀. God will bless that person tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn. Everybody ló ti adopt we no go gree, and we no go gree kẹ́ fìyà jẹ wá mọ́. Oríṣiríṣi ọ̀nà lálẹ́ lo we no go gree sí. Intelligence wo lẹ̀ ń kójọ? Ojú òtí yín ní wọ́n pa àwọn èèyàn lọ́n Plateau. Ẹ rí intelligence fi nǹkan kan ṣe nípa security ìlú? Ẹ rí intelligence fi nǹkan kan ṣe? Owó yìí náà lẹ máa ń kó jẹ. Ibi tẹ́ ti máa ń rí intelligence nìyẹn, àti frivolities ní tí ò yẹ kẹ́ ẹ dá sí. Kí ló kan ààbò ìlú pẹ̀lú we no go gree? Láti bàtà tí ń lo we no go gree, ṣáwọn èèyàn ti jáde, wọ́n ti ṣèwọ́de ni? Àwọn èèyàn jáde náà. Bẹ́ẹ̀ ó ti ń trend lórí ẹ̀rọ ayélujára tó dẹ̀ yẹ kẹ́ ẹ lò to your advantage. Ẹ wo how smart the Nigerian soldier is, how smart they are. Wọ́n láwọn máa lo kíní yẹn. Wọ́n ní but we no go gree for terrorism. Wọ́n láwọn ò ní gbà. Ẹ wo ibi táwọn lò sí, ẹ wo ibi tán divert ẹ̀ sí, ẹ wo direction tán fi mú. Nigerian police wá jáde. Ẹ ṣe lọ bá Sanwó-Olú pé kó má ẹ fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀. Ẹ ṣe lọ bá Sanwó-Olú, àbí kẹ́ dúró sójú títì, kẹ́ máa stop àwọn mọ́tò, kẹ́ máa ṣe check and stop and check, kẹ́ máa wá we no go gree, kẹ́ máa wá kiri lójú àwọn èèyàn. You disappointed us, Nigerian police. Ẹ disappoint wa. Ẹ ti ń ṣe tipẹ́tipẹ́tipẹ́, but this time around the searchlight is on you. You disappointed us, you disappointed yourself. Ẹ disappoint ara yín gan. Kí ni we no go gree ṣe jẹ́ pẹ̀lú kínní? Kí ló àwọn tí wọ́n àwọn ajínigbé, ọjọ́ wo ni wọ́n ná tàwọn èèyàn jáde l'Àbújá, Àbújá Kaduna Expressway, Àbújá Kano Expressway, táwọn èèyàn jáde wípé wọ́n ti ń gbé àwọn pa jù, wọ́n ti ń gbé àwọn èèyàn pa jù? Lẹ́yìn ìgbà yẹn làwọn ajínigbé yẹn wọ́n tún jáde, wọ́n tún gbé àwọn èèyàn tó pọ̀. Ẹ rí nǹkan kan ṣe sí? Nothing. Ẹ rí nǹkan kan ṣe sí? Kò sí changes kankan tẹ́ fẹ́ ṣe láwùjọ. 2024 ló tún ti bẹ̀rẹ̀ yìí, nothing. Àfi kẹ́ ṣá máa jáde. Ọ̀rọ̀ Mohbad wà ń bẹ̀, kò sí intelligence. Ẹ lo intelligence lórí ọ̀rọ̀ Mohbad? Kò sí nǹkan kan tẹ́ ẹ lo intelligence fún, àfi kẹ́ máa gba bail. Ibi tí intelligence yín wà nìyẹn. Kò dẹ̀ sínú òfin Nàìjíríà pé kẹ́ máa gba bail, pé kẹ́ máa sanwó bail. Àfi kẹ́ máa gbowó bail, kẹ́ máa gba bail fee, kẹ́ máa ṣoríṣiríṣi ara táwọn ọmọ Nàìjíríà dẹ̀ ń jà fún pé kó lè da ẹwà lára ẹ̀. Salary yín is poor, ibi tẹ́ ń gbé is poor. Wọn ìjọba ò ní kinní fún yín. Ẹ táwọn ọmọ Nàìjíríà ń jà fún yín tó yẹ kí ìjọba tún yín ṣe. Gbàtẹ́yìn náà ti ń gbébọn tó ti approve bọ́n fún yín, wọ́n ń gbébọn bí o. Ẹ lè rí ìbọn lọ́wọ́ ọlọ́pàá ń bí, àfi ìbọn léwọ́ kékeré. Ẹ lè rí ìbọn lọ́wọ́ ọlọ́pàá. Tó bá dẹ̀ máa dá yín dúró, á ní kámẹ́rà, á ní everything, ó dẹ̀ máa dá yín dúró with courtesy. With courtesy lọ́lọ́pàá ṣe máa ṣiṣẹ́ ń bì. O ò lè rí army ń bí àfi tó bá lọ sí barrack, àfi tó bá kọjá ń barrack ọ́, tó bá ń kó artilleries wọn kọjá, tó bá stop gbogbo mọ́tò lójú títì, tó bá ń kó àwọn artilleries wọn from one place to the other, bóyá wọ́n ń kó lọ sí ibì kan, àbọ̀ṣẹ̀ ṣe àwọn artilleries kan, wọ́n ń kó lọ síbì kan, ó lè rí wọn láàrin títì kan máa ṣe mìàmìàmìàmìà káàkiri. Wọ́n dẹ̀ máa àwọn ganan tún àwọn ganan observe òfin ìlú jù, àwọn náà observe òfin ìlú jù. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Nigeria Army, Nigeria soldiers. Wọ́n ti jáde, wọ́n ti sọ pé we no go gree yẹn, àwọn retain it as their own slogan gangan fún ọdún yìí, báwọn ò ní gbà káwọn ajínigbé máa jíyàn gbé mọ́, àwọn ò ní gbà káwọn jàǹdùkú, àwọn boko Páwọn ò ní gbà wọ́n láàyè mọ́, pé we no go gree for them. Irú eléyìí ló yẹ kí àwọn ọlọ́pàá náà jáde pé we no go gree for corrupt police again. Ẹ̀yin tẹ́ ń bà police jẹ́, ní tó yẹ kẹ́ wá sọ fún wa nìyẹn pé we no go gree again. Ẹ̀yin tẹ́ ń bà police jẹ́, that we will no go gree for them again. Ẹ̀yin lẹ́ ń fún wa lórúkọ. Kẹ́ ẹ revamp, kẹ́ ẹ restructure. Ẹ wá jáde, ẹ̀ ń sọ story tí ò lọ, ẹ̀ ń ṣe yan bí ọkà. Ẹ wá ní intelligence. Intelligence wo ni ẹ lẹ lò fún case Mohbad? Ẹjẹ àti ẹtì bíi ti kátìbì yẹn mú. Intelligence wo lẹ lò fún case Mohbad ládùúgbò gbogbo àwọn tẹ́lẹ̀ pé kò ń ṣe owó bail lẹ gbà lọ́wọ́ wọn, àbá àmọ́yé tẹ́ gbà lọ́wọ́ Naira Marley tẹ́ tó fi bail ẹ̀? Kò ń ṣe 20 20 million náà lẹ gbà lọ́wọ́ wọn tí ìwé ìròyìn gbé jáde? Àbá àmọ́yé tẹ́ gbà lọ́wọ́ Sam Larry? Àbá àmọ́yé tẹ́ tán náà gbà lọ́wọ́ àwọn other boys tán mú ẹ́? Gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ṣe, ẹ tí àwọn èèyàn mọ́lé kọjá tí òfin sọ. Ara ẹ̀yin náà ń lò tán fi ń ṣe jàǹdùkú nínú ìlú. Ara yín ni, ara yín náà ń lò tán fi ń bully àwọn èèyàn. Ẹ̀yin gangan, ara yín náà ń lò. Ojú òtí yín ní ó ti dìwà àbàjẹ́ mọ́ yín lára. Ojú òtí yín. Ọjọ́ tí ìjọba bá yẹ ọwọ́ ọlọ́pàá wò Nàìjíríà, ọjọ́ yẹn láyé bẹ̀rẹ̀ sí ní dáadé Nàìjíríà. Kán yẹ ministry, commission tó mójútó ọlọ́pàá, kán yẹ̀ wò. Ìwà ìbàjẹ́ tí pọ̀ jù ń bẹ̀, wọ́n dẹ̀ fi ń ṣayọ̀, wọ́n ṣe bó ṣe wù wọ́n. We no go gree wá di wàhálà. Ah, ẹ dójú tì wá, ẹ dójú tì wá, ẹ dójú tì wá. Jẹ́ ń play n táwọn kìíní sọ kájọ máa gbọ́. Wọ́n dójú tì wá gan, ó yà mí lẹ́nu. Ẹ jẹ́ àgbọ̀n tí Rufai sọ. Fẹ́ kẹ́ máa gbọ́.
And so many people have put a spin on it. In the Christian world, they don't agree for the devil.
Àbí?
THQ say don't agree, no agree for bandits. We see God no agree for anybody at the
Exactly. Ẹ jẹ́ nǹkan tí Sanwó-Olú gan sọ.
Maybe perhaps to speak or as to where
Christian lè sọ pé no gree for the devil, ẹ má gbà fún èṣù, no gree for the devil. Muslim náà lè sọ bẹ́ẹ̀. Àwa Christian náà lè sọ pé a nígbà fáwọn pásítọ̀ tó ń jí tó ẹ worú documentary tó jáde lórí kí lorúkọ ẹ̀, synagogue. Àwa Christian náà lè jáde pé we no go gree again for any pastor tó ń tó, we no go gree fáwọn tí ò ń ṣe pastor gidi.
Anybody at the
Ó ní ẹ jẹ́ nǹkan tí Sanwó-Olú sọ. Ó ní, "Throwback to this beautiful night of excellence and laughter as we hosted the Super Eagles before they set off for AFCON 2023. I'm looking forward to their first match, and the message to them was clear: no gree for anybody." Ó ní ẹ Sanwó-Olú ló ṣe ẹ̀kọ́ yẹn o. Bring home the nation cup, bring home the nation's cup. Má gbà fún èèyàn kankan. Ìwọ tó ń wò mí náà, má gbà kan rẹ jẹ o. Fún àwọn ọlọ́pàá lẹ̀ wọ́n mọ́ tó ń sọ o. Lẹ́yìn tó jáde yẹn, ó misrepresent wọn gan-an gidi. Mo dẹ̀ mọ̀ pé àwọn ọ̀gá wọn náà, wọ́n á ti lọ jókòó sọ. Ó yẹ kán wá iṣẹ́ fún ọlọ́pàá. Wọn mọ iṣẹ́ wọn, wọn mọ iṣẹ́ wọn rárá rárá. Ó yẹ kán re-strategize. Ó yẹ kán wá iṣẹ́ fún wọn, kán bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lórí system. We no go gree ṣe wá di wàhálà. Ọlọ́pàá bíi tí wọ́n bá wà lórí system, àwọn kámẹ́rà, àwọn kan wà nídìí kámẹ́rà. Mi ò rò pé kámẹ́rà kankan ṣiṣẹ́ Nàìjíríà náà. Lọ́lọ́pàá tó ń lé, tó wà lójú títì ló ṣe máa lé kinní. Wọ́n máa stop àwọn èèyàn náà báyìí, stop and search. Wọ́n máa láì ní warrant, láì ní warrant. Gbogbo èèyàn lẹ fẹ́ stop and search lójú títì. Gbogbo èèyàn lẹ ṣàfẹ́ ibi wọ́n ti mọ bí tẹ́ ti ń dúró. Gbogbo èèyàn lẹ fẹ́ máa, ojoojúmọ́ lẹ fẹ́ máa stop and search, ojoojúmọ́ lẹ fẹ́ máa. Kí ló dẹ̀ bá dé? Owó náà, ẹ̀gúnjẹ ló bá dé, ẹ̀gúnjẹ ló bá dé. Sanwó-Olú ti ní we no go gree o.
In defense Or maybe perhaps the speaker as to where NPR was coming from.
Fẹ́ kẹ́ gbọ́rọ̀ tí lady sọ.
On his Twitter page, he goes on to explain a bit further. He says that yes, no, he tempered down a little.
Ó ṣẹ̀ wá ń bẹ̀rẹ̀, ó ń bẹ̀bẹ̀.
Outcry and the bashing he got from that statement. He said he didn't say that you shouldn't use it, but you should be more reasonable when you want to apply or use the slogan. Then one of his guys, DSP Bright, PPR in Delta State, then posted up a skit where somebody said no gree, and then he went to hit someone back, and then he said,
Wọn níṣẹ́. Ẹ níṣẹ́ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu.
That Muyiwa Adejobi, the spokesperson of the police, is using the word intelligence. We have gathered intelligence. So to see a uniformed officers using the word intelligence gathering so loosely, so lightly, speaks to the capacity of the institution and the capacity of the spokespersons of these security institutions.
Ó ní ẹ intelligence kankan ò ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn.
Nigerian police
Àwọn èèyàn ti ní kán mú intelligence wọn jáde. Báwo náà ṣe ń mú náà ṣe ń rí intelligence wọn gan? Kí ni intelligence police? Torí tí police bá ní intelligence, kò yẹ kí police commission rí báyìí bó ṣe rí, kò yẹ kó rí báyìí bó ṣe rí. Tó bá ń fi intelligence, tó bá fi ń ṣiṣẹ́, kò yẹ kí insecurity pọ̀ ń lù bó ṣe pọ̀ yìí. Kò yẹ kó máa para wọn bó ṣe ń para wọn tí wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ẹ jẹ́ a gbọ́ síwájú.
That could not gather intelligence when they were slaughtering people
Dr. Abati ló ń sọ̀rọ̀ yìí.
in three different local governments.
Exactly.
He is pursuing intelligence over popular slogan.
Imagine.
For anybody. So, and then they said this is coming from the revolutionary sector. This is a dangerous thing.
Ṣe ti gbọ́ báyẹn? Wọ́n lẹ́yìn tẹ́ fẹ́ gbàjọba, wọ́n lẹ́yìn lẹ́ ń sọ pé we no go gree. Wọ́n lẹ́yìn tẹ́ fẹ́ gbàjọba, ẹ̀yin tẹ́ fẹ́ kí ìlú dáa, tẹ́ lẹ́yìn gbà, wọ́n lẹ́yìn gangan, wọ́n ní ọ̀dọ̀ yín ló ti ń wá. Kí ni intelligence nínú ilé yìí? Ẹ̀yin èèyàn mi, ó ń yà mí lẹ́nu o. Mi ò fẹ́ ṣe show lálẹ́ yìí bẹ́ẹ̀, mo kàn gbọ́ news yẹn, mo kàn wò pé ah, ó dẹ̀ jẹ́ máa ka sórí àwọn èèyàn mi. Olúwatóyìn Maruf, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ ìlú, Ọlọ́run á ṣàánú wa ní Nàìjíríà. Àmín, àmín, àmín o. Ọlọ́run á yọ yín lọ́wọ́ àwọn ọlọ́pàá Nàìjíríà. Ọlọ́run á ṣàánú yín gidigidi. Àwọn tó wúlò ń bẹ̀ wọn pọ̀ rárá. They need orientation. Send them abroad. Ambo wọ́n jápa forever nìyẹn. To study courses to meet up with Western world police. Ṣẹ́rí wàhálà tí wọ́n níbẹ̀ ni wípé kò ń ṣe pé kò sáwọn tó dáa nínú iléeṣẹ́ ọlọ́pàá. Ṣó ti yé yín? Kò ń ṣe pé kò sáwọn tó dáa, but wọ́n ti pronounce ara wọn débi wípé nínú society, ojoojúmọ́ là ń rí wọn, là ń rí bọ́n ṣe ń ṣìwàwù. Ojoojúmọ́, everyday là ń rí bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ń ṣìwàwù. Níbi à ń rọ́lọ́pàá náà bẹ̀, wọ́n cause nuisance. Kò lè rí wọn. Tó bá rọ́lọ́pàá, ọkàn á balẹ̀ pé yes, ibi tó wà yẹn, tó ti rí wọn yẹn, inú ẹ̀ á dùn pé bẹ́ẹ̀ yẹn tún wà more secured. Inú ẹ̀ á dùn. Ẹ wo ìgbà tí Very Dark Man lọ sí iléeṣẹ́ ọlọ́pàá, police station, tó lọ fèsì petition tí Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh kọ lòdì sí. Ó sọ fọlọ́pàá yẹn nígbà tó kọ́kọ́ wọlé pé òun ò feel safe nínú iléeṣẹ́ ọlọ́pàá. Ó lẹ́rù ń bà òun fún ayé òun, fún ẹ̀mí òun. Ọlọ́pàá yẹn ló ṣẹ̀ wá mú wálẹ̀ wípé ṣáwọn jọ ẹni tí ebi ń pa. Ó lóun dẹ̀ wò wọ́n lóòótọ́, òun rí i pé ní police station yẹn, ebi ò pa àwọn eléyìí. Police station yẹn lọ́lọ́run lò fún àwọn ọlọ́pàá yẹn. So tá a bá ń sọ̀rọ̀ pọlọ́pàá, kì í ṣe gbogbo ọlọ́pàá o. Àwọn kan wà, ẹ gbàgbé, àwọn kan wà tó dáa, tó yẹ pé ara ìmúra wọn lẹ ti máa rí wọn páwọn eléyìí wọ́n ń ṣe lébi. Wọ́n máa kit up tó dẹ̀ máa fit wọn, tó dẹ̀ máa clean. Bàtà wọn gan dúdú tán wọ̀ tán fi ń ṣiṣẹ́ ọlọ́pàá, kò ń ṣe bendan select ní Kàtàngóra. Bàtà ẹlòmíì, black shoe tán máa ń wọ̀ yẹn, àtobìnrin wọn àtọkùnrin wọn, tẹ́ bá fẹ́ mọ ọlọ́pàá tó dáa, ibi bàtà ní kẹ́ ti wò wọ́n, ibi bàtà kẹ́ tó wo ṣòkòtò wọn, ibi bàtà. Ọlọ́pàá tí ò ráyè lọ aṣọ ẹ̀, tí ò ráyè múra dáadáa, ṣé òun ló fẹ́ wá address ẹ̀yin tẹ́ múra dáadáa ń lù? Kò possible. And olóyìnbó, òyìnbó dẹ̀ sọ, wọ́n ní you are dressed the way you are dressed.
Bó o bá ṣe fẹ́ kí wọ́n bá kankan fún ẹ ní ọ̀wọ̀ sí, bẹ́ẹ̀ náà ni kò ṣe múra sí. Even kọ́gbọ́n orí ẹ mọ́ tó nǹkan kan, ìwọ kọ́kọ́ múra dáadáa ná. Ara àmúra ẹ náà fi máa address ẹ, ara àmúra ẹ náà fi máa lo sàá fún ẹ, ara àmúra ẹ náà fi máa ní ìwọ jókòó síbẹ̀ yẹn, kí ló dé tó kí ló ń wá láàrin àwọn kìrì tó sì mọ̀ pọ̀ ga nìyẹn. So tẹ́ bá fẹ́ mọ ọlọ́pàá gidi náà, at least tó tiẹ̀ ṣe wà presentable, ẹ wá lè rí o náà lè ní lọ́wọ́ o. Àní inú níwàá wà o, kì í ṣojú náà ń gbé sí o. But tẹ́ bá kọ́kọ́ fẹ́ mọ ọlọ́pàá tó wà responsible, ẹ wo ìmúra ẹ, ẹ kọ́kọ́ wo bàtà ẹ̀. Mo rọ́lọ́pàá tó ń lo bàtà ní Nigerian value, tó ń lo bàtà ₦1.5 million, tí ò dẹ̀ ń ṣe pé bóyá ó jí owó àbí ó ṣe, tó ń lo good shoe, tó yẹ pé tẹ bá rí gan, aṣọ ẹ̀ lẹ́ máa fi mọ̀ pé, ah, ṣé designer ní ni. Aṣọ ẹ̀ lẹ́ máa fi mọ̀, gbogbo ẹ̀ gún régé, kò sí nǹkan kan tó ń lé ó wà ibẹ̀lẹ̀ tí máa mọ̀ wípé ó wà together, ó wà composed. Ṣùgbọ́n eléyìí tó jẹ́ wípé kọ́là ọrùn ẹ̀ gan-an ó ká sínú ni, ó ti dọ̀tí, ìmíì ti patch aṣọ ẹ̀, ṣé wọ́n nìkan ló ń ṣiṣẹ́ ọlọ́pàá ni? So ibi tẹ́ bá ti mọ̀ wípé duty wọn, ìmíì ti sọ di ìmíì ò mọ duty ẹ̀, kò mọṣẹ́ tó ń ṣe gangan. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá ló ń ṣọ́ private people. Why? Nígbà tí private security wà ń bẹ, kí lọ́lọ́pàá ń ṣọ́ private people fún? Wọ́n máa bá wọn gbé báàgì kiri. Àwọn politician, wọ́n ti sọ wọ́n dẹrú. Ó kàn dàbí àwọn olówó tó lówó bá gba gateman, tó wá ń fi ṣe gateman, tó fi ń ṣe gardener. Tó bá ṣe iṣẹ́ gardener tán, òun náà ni ó fọ mọ́tò. Tó bá fọ mọ́tò tán, òun náà ni ó gbálẹ̀ lé, yóò mọ̀ ṣe àwọn iṣẹ́ pẹ́pẹ̀pẹ́ nulẹ̀, kàkà kí ó gba èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀, kó gba gardener lọ́tọ̀, kó gba ẹni tó ń gbálẹ̀ compound lọ́tọ̀, kó kí gateman náà níṣẹ́ tiẹ̀ lọ́tọ̀. Gateman á mọ̀ ṣiṣẹ́ gbogbo ẹ̀. Tí madam náà bá fẹ́ jáde, gbà míì gan, gateman míì ń fọṣọ nínú ilé. Nǹkan sọ, wọ́n ti rí dínkù àwọn ọlọ́pàá, wọ́n ti bring down morale wọn. Wọn ò dẹ̀ rí. Tó bá ní àwọn wo náà mú lẹ́rú jù ní Nàìjíríà, àwọn ọlọ́pàá ni. Wọ́n wá ń pe àwa ní ọ̀rẹ́, àwọn ń pera wọn lọ́rẹ̀ẹ́ aráàlú, but àwọn gangan ní ọ̀tá aráàlú, torí àwọn gangan náà ń gbé ọwọ́ ìwà ìbàjẹ́ sókè. Iléeṣẹ́ ọlọ́pàá, ìwọ̀nba tó dánú yín kékeré ni o. Ṣé wá ráwọn tí ò dá yẹn, wọ́n ti fín àwọn tó dáa pa. Ó kàn dàbí mọ̀rìwò láàrin ẹ̀gún. Ìwọ tó bá ná mú ẹ lọ course gan, irú bàbá tó ní kan lọ máa ṣe course nílùú òyìnbó, course ò lè dá nǹkan kan fún wọn. Tó bá délùú òyìnbó, wọ́n á ṣe dáadáa. Tó bá padà sílé, wọ́n á tún bẹ̀rẹ̀ wàkuwà. Èyí tí ò ṣe pólísì inú àwa tá a wà ń lu èbò gan, à ń sì wá wù. Bàbá wà ń lu, bàbá wà ń bì, à ṣe régé, à ṣe dáadáa. Bàbá ń wọ mọ́tò, gbogbo rules ojú títì, traffic laws, gbogbo ẹ̀ la máa ń tẹ̀lé. A ní fẹ́ kí nǹkan kan ṣe driver's license wa, a ní fẹ́ kí nǹkan kan ṣe. Ṣùgbọ́n ní tàbá ti dé Nàìjíríà, nígbà jẹ́ pọ̀fẹ́ ní driver's license, láti inú ilé ẹ̀ náà ló ti ní kán bọ̀ ọ̀dà ẹ̀. Kì í ṣe pé bóyá ó lọ ṣe anything, kò sẹ́yìn kankan tí ó yọ point ẹ̀. Bó o bá gbàyàn, bó o pa àmọ́yé àwọn tó pààyàn gan, kò sẹ́yìn kankan tó ń yọ point wọn. Ara ṣẹ́ tó yẹ kí àwọn tán wà ní driver's license máa ṣe nìyẹn. Àtọlọ́pàá tán bá scratch, tí mọ́tò méjì bá gbára wọn bì, kì í ṣe àwọn tó wà lójú títì, àwọn tó mójútó ojú títì ni ọlọ́pàá ló mójútó ojú títì ní báyìí kò dàbí ti Nàìjíríà. Tẹ ti ní ọlọ́pàá, nínú ọlọ́pàá náà ẹ ní traffic wardens, nínú traffic wardens náà ẹ ní LASTMA, nínú LASTMA tẹ tún yẹn náà ẹ tún ní road safety. Iṣẹ́ tí wá papọ̀ jù. Iṣẹ́ kan náà, different segments, different parastatals, iṣẹ́ kan náà lẹ́dẹ̀ ń ṣe. Then kí ló yẹ ọlọ́pàá gan máa wá lójú títí nígbà tẹ́ bá ti ní road safety? Gbogbo ohun tó jẹ́ road stuff, gbogbo ohun tó bá ti jẹ mọ́ ojú pópó, road safety ló yẹ kó máa take care. Road safety ní road táwọn èèyàn respect tẹ́lẹ̀ náà, wọ́n gba rìbá ju anything lọ. Gbogbo wọn pátápátá ni wọ́n ti ròyìn àwọn LASTMA yẹn, agbára tó ń gùn wọ́n, wọ́n ròyìn wọn. Tí LASTMA bá ṣiṣẹ́ ni, ṣó yẹ kí Sanwó-Olú lọ máa mú àwọn tó ń gba one way fúnra rẹ̀? Kò ṣẹlẹ̀ rí ń bì í. Ṣó yẹ kí Sanwó-Olú kó fiṣẹ́ tiẹ̀ lẹ̀ ládùúrú iṣẹ́ tó wà ní orí tébù ẹ̀, kó wá máa mú àwọn tó ń gba one way, tí LASTMA, torí LASTMA bá pé? Gbogbo àwọn gbogbo ká ní driver's license ká ló jẹ́ òwú yìí ni. Anyway, NIN ti bẹ̀rẹ̀ ń sìn. Mo lérò pé kán tó ṣe driver's license náà ní Nàìjíríà sí, ó yẹ kéèyàn ní NIN database. Ọjọ́ tá a bá ti ní database ní Nàìjíríà, gbogbo yamayama yìí, ọlọ́pàá gan á mọ̀ pé iṣẹ́ àwọn iṣẹ́ ààbò làwọn wà fún, wọn á mọṣẹ́ wọn níṣẹ́. Primarily, iṣẹ́ ààbò lọ́lọ́pàá wà fún. Gbogbo àtàmọ́ àtàmọ́ àfòmọ́ tó ń ṣe kiri yìí, àìníṣẹ́ ni, àìní database. Oníkálukú mọ tó bá ti ní database, wọ́n á mójútó iṣẹ́ security, torí iṣẹ́ pọ̀ nídìí ààbò ìlú ju gbogbo wọ́nranwọ̀nran tó ń ṣe káàkiri lọ. Iṣẹ́ ààbò ìlú pọ̀ gan, ó ti pọ̀ jù. Ṣùgbọ́n ń gbọ́dọ̀ jẹ́ pé iṣẹ́ tọ́lọ́pàá ń ṣe lójú títì, òun náà ni road safety ń ṣe lójú títì, òun náà ni LASTMA ń ṣe lójú títì, òun náà ni traffic wardens tó ń ṣe lójú títì. Ìgbà míì, civil kinní gan, àwọn náà wà lójú títì. Agbèrò náà, àwọn náà wọṣọ ogun green, white and green, àwọn náà wà lójú títì. Owó, owó nìkan gbogbo wọn dẹ lèyí míì tó ń dájọ́ nu agbọ́tà àwọn LASTMA tó ń dájọ́ àti ẹ̀tún gbọ́tà àwọn LASTMA kan níwọ̀nba ojú títì táwọn road signs wà, one way, wọ́n tún máa lọ yọ one way tàbí kán yí ojú one way sẹ́gbẹ̀ẹ́ kẹ́ ẹ má bàa rí. Ní bí báyìí, tó bá ṣe mistake, wọ́n á fún ẹ ní first time tó kọ́kọ́ ṣe mistake yẹn, ah, this báyìí ló yẹ kó ṣe ṣe, báyìí ló yẹ kó ṣe gbà. Kò rí bẹ́ẹ̀ Nàìjíríà. Àfi kẹ́ ṣáà máa fi pa owó, kẹ́ máa dájọ́ ojoojúmọ́, àjọ 30,000, àjọ 50,000 lójúmọ́. Ẹ máa gbé igi kan, a máa gbé irin kan báyìí tó máa ń jù sẹ́yẹ sí ẹsẹ̀ táyà. Wọn bí ẹ dá ń bì, wàá gbérin dání, wàá máa wọ́ irin kiri kó lè jù sẹ́sẹ̀ táyà kó lè fọ́. Gbogbo tó bá máa jẹ́ kí ẹ̀mí èèyàn tó wà nínú mọ́tò yẹn kó ní ìfarapa tàbí kí nǹkan kan ṣe ẹ̀mí ẹ̀, wọ́n bí ẹ dáa kó o ṣe, kó o wọṣọ ọlọ́pàá jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní lé, ó níbi tó ń lé, ó níbi tó ti ń lé èèyàn. Tọlọ́pàá bá máa lé ẹni tó rúfin, ó níbi tó ti máa lé. Kó o sì nídìí kan lé ẹ nígbà tó bá ti rúfin. Wọ́n gbá àyàn lásán bì, ó níbi tí accident yẹn máa dé tó jẹ́ kó máa yọ nínú point ẹ. Ó níbi tó máa dé téèyàn bá fara pa, wọ́n máa gba license yẹn, wọ́n máa suspend the license yẹn for some times. Wàá dẹ̀ tún sanwó, wàá san ticket, wọ́n á já ticket fún ẹ. Kò sí òfin ojú títì, lòfin ti pọ̀ jù. Ojú títì ni òfin ti pọ̀ jù. Kọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ dáadáa, ojú títì ló ti pọ̀ jù. Wọ́n á já ticket fún ẹ. Kò sófin ojú títì tó lù tó rú, olùfin ni orúfin ni o. Kò sí òfin ojú títì tán níjà tí ò mú ticket dání. Pàápàá jùlọ kó tiẹ̀ wá lọ pààyàn àbí kò ṣèyàn léṣe kẹ́jẹ̀ yọ ńbẹ̀, à wọ́n á gba license ẹni, o ò lè drive mọ́, torí wọ́n á ti máa já point yẹ. Bó ṣe license yẹn náà máa já point yẹ díẹ̀díẹ̀. Ó ní point. Kò rí bẹ́ẹ̀ Nàìjíríà. Irúwọ́ ògiri wa, ọlọ́pàá ń ṣiṣẹ́ sójà, sójà ń ṣiṣẹ́ kínní. Àti gbogbo àwọn ọlọ́pàá yẹn náà ti lọ ń ka, náà ti lọ ń ṣe lọ́ọ̀sìn torí ẹ̀ lawyers gan, àwọn lọ́yà gan ò lẹ́nu mọ́, wọn lẹ́nu. Imagine kí lọ́yà tún máa bẹ ọlọ́pàá pé kó negotiate owó bail. Lọ́yà amòfin, amòfin tó mojú òfin, ọ̀tọ̀ láṣòfin o, kí amòfin tún máa bẹ iléeṣẹ́ ọlọ́pàá lórí tí ò lẹ́tọ̀ọ́ pé ẹjọ́ ẹ bá wa gbàyè báyìí fún bail, tó sì mọ̀ pé ọ̀fẹ́ ní bail, kò sí tó ń jẹ́. Wọ́n ṣe ní reduce wọn, wọ́n ti reduce. Lọ́yà ò lẹ́nu mọ́, lọ́yà ò lẹ́nu. Bọ́ọ̀ bá gba SAN, wọn lè even lọ́yà SAN gan, wọ́n rí SAN fín, wọ́n rí SAN fín ní police station. Máa sọ fún ẹ pé kí ló kà, èmi náà ṣe law, má jẹ́ kó má jo ìgbé ìyá mi dáadáa, yóò dáa fún yín. Bó ní ojú ọjọ́ ní US? Fúnmi Adébáṣà àwọn yóò dáa fún yín. Wọ́n ní, "Sir, we can be able to have about 300 to 500 good ones among the ogas, among the police people. Those ones will lay good example to those junior ones and also be able to cop them." Ebe yìí lẹ sọ ọ̀rọ̀ police fún ẹ nígbà tẹ́ fẹ́ lọ join police fún wa ń bì. Ìyá wa Fúnmi Anímàṣà, mo rántí ọ̀rọ̀ yìí tẹ́ lọ apply fún iṣẹ́ police. Ṣe bọ́ béèrè owó lọ́wọ́ yín nígbà tẹ́ fẹ́ lọ ṣe kinní lókè? Wọ́n fún yín ní two options, ìṣẹ́dá kan bá yín sùn àbí kan gbowó lọ́wọ́ yín. So ọ̀nà dà ebọ́gà kan ni bára ọbọ̀gà lẹ́ni tó sọ bẹ́ẹ̀ fún yín. Ìwọ̀nba péréte làwọn tó dáa. Kì í sì ṣe iléeṣẹ́ police nìkan, kò ń ṣe iléeṣẹ́ police nìkan, gbogbo everywhere níbẹ̀ táwọn police tí wọ́n ti wá pọ̀ jù, wọ́n ti fi iṣẹ́ tó yẹ kán ṣe gangan sílẹ̀. Wọ́n bá gbọ́ pé èèyàn kú nísìnyí, wọ́n ṣe nǹkan kan, àbáwọn kan lọ ju àdó olóró, àbáwọn kan lọ da ìbọn bolẹ̀, kó kàn wọ́n. We are looking into it ni. Tó bá ti ṣẹlẹ̀ tán lọ́lọ́pàá máa ń ṣe dáhùn. Ta ló ń da sáàbò mi? Ìyá wa kò fó májò ègbé, yóò dáa fún yín, yóò dáa fún yín. 20 star lẹ́ẹ̀mejì kọ́hún, ó ti di 40. Ẹ ṣeun, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. God bless you, God bless you. Bá a bá lè rí gbà á mọ̀ iye tí Facebook ó fún wa ń bẹ̀ ká fi fáwọn arúgbó wa. A máa bẹ̀rẹ̀ sí ní ẹjọ́. Ìwọ tó bá ní arúgbó, fídíò ni kó bá mi ṣe arúgbó. Mo fẹ́ mú àti mú àwọn arúgbó rárá o. Ẹ̀yin tẹ́ bá ní arúgbó lé, fídíò, ẹ bá mi ṣe fídíò 1 minute. Mo fẹ́ rí bó ṣe ń sọ̀rọ̀. Àwọn question tẹ́ máa bá mi béèrè lọ́wọ́ wọn ni wípé ẹ bá mi ẹ ṣò surrounding wọn níbi tó ń gbé. Lẹ́yìn tẹ́ bá ní arúgbó yẹn, àwọn èèyàn náà ti ń dá sí i. Àwọn èèyàn ti promise wa pa máa tọ́jú arúgbó, àjọ máa tọ́jú arúgbó ní yíyà yìí ni. Tó ti yẹ yín, nǹkan míì náà dẹ̀ ti ń bọ̀, kò ń ṣe arúgbó nìkan. Gbogbo wa lájọ máa kọ́wọ́ rìn lọ sí ibi ògo gidi, tájọ máa débi ibi gíga. Ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ mú tarúgbó kúrò ńbẹ̀. A fẹ́ san owó oṣù fáwọn arúgbó, a fẹ́ máa sanwó oṣù fún wọn. Oṣù 6 àkọ́kọ́ tá a fi ṣe, oṣù 6 la fi ṣe trial, la fi bẹ̀rẹ̀. A ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ ni, a fẹ́ bẹ̀rẹ̀ oṣù 6 ní oṣù alákọ̀ọ́kọ́. Lẹ́yìn ìgbà yẹn, a máa review, a máa rí bó ṣe rí. Tó ti yẹn báyẹn, Àyìnkẹ́ Hasan Túndé lórí ẹ̀ lọ, ọ̀rọ̀ yìí ò yé mi ò, ẹ̀ẹ́dẹ̀ ló picture lórí ẹ̀ lórí èlò àṣẹ lórí òkè ẹ̀ṣẹ̀ dá sí wa ni. Ẹ̀bẹ́ yìí náà bá ní ẹ dá sí tọlọ́hun ṣé lórí 2020 star owó ni o. Ẹni tó fún wa ní nǹkan ẹ̀sìn rí bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin tẹ́ yóò sì dáa fún ìyá wa kò fó má joyè gbé. Ẹ̀yin tẹ́ béèrè, wọ́n ti bá yín dá, wọ́n ti bá mi dá yín lóhùn o. Wọ́n ní lórí èlò tó yẹ kẹ́ ẹ jẹ́ ká jọ dá sí kinní. Ìbéèrè lẹ́ ń béèrè pé lórí èlò la fẹ́ fáwọn arúgbó. Owó wà ńlẹ̀. Àwọn tó ti send owó sí wa láti UK, ó dà pé ẹ̀ṣẹ̀ join wa ni. Ẹ̀yin náà sì lè dá sí tọlọ́hun. Ẹ mọ̀ wulẹ̀ farúgbó pa ẹ dá sí tọlọ́hun ni. Wọ́n tó ti fún wa 1,000. Ìyá wa kò fó má joyè gbé, gbogbo owó tẹ̀ ń fún mi yìí, mo ti ní kẹ́ ẹ kúkú jẹ́ send account ibi tá à ń gbowó sí farúgbó. Inú mi dùn, ayọ̀ mi kún o. Ó lè kàn ní àwọn Facebook yìí ni ó lè ní yán, ṣùgbọ́n 1,000 stars, ah, mo mọ̀ lóore o. Ẹ kọ́kọ́ dami tútù wájú náà, ẹ kọ́kọ́ fi ní 40 40 yẹn bẹ̀rẹ̀. Àwọn kan mọ̀ wò pé èló nìyá ìwà ń fún wa yìí. Ah, lẹ bá gbáradà òfó májòyè gbé, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ní rilẹ̀ láíláí, ẹ ní rilẹ̀ o, ẹ ní rilẹ̀ láíláí láṣẹ Ọlọ́run. Kí n tó send account number, yóò dáa fún yín. Àwọn tó mọ iye arúgbó ni a máa sanwó oṣù fáwọn arúgbó. Owó arúgbó márùn, owó oṣù fún arúgbó márùn ti wà ńlẹ̀ níwọ̀nba níwọ̀nba. Ó de ẹ̀jẹ̀ ntún ẹ n ò lè kọ account number yẹn ni, n ò lè kọ́ nítorí wọ́n ti Facebook ti ban mi fún 31 days. Bẹ́ẹ̀ mo ti kọ́ rí sórí program. Ta ló lè bá mi kọ jáde? Zero, ẹ kọ́kọ́ kọ 000 lẹ́ẹ̀mẹ́ta. Ẹ bá mi kọ jáde 000 000. Ẹ mọ̀ sí kọ, máa pín ní ẹ. Ẹ mọ̀ jà ṣe bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ ká lo account number, torí tí ìbá ṣèmi ni mo kọ́, káwọn míì má tún lọ máa lo account number míì máa fi gba owó. Àbí kílẹ̀ rò pa lè ṣe náà? Torí ayé lé o, ayé burú ń sìn yìí o. Sí iná mọ́ ní à ń gbowó arúgbó fún Bobby, mi ò rán yàn ń ṣẹ́ o. Ẹ jọ̀ọ́ o, ẹni tó bá máa fún wa lówó, ẹ jẹ́ ń fi nọ́mbà mi síbẹ̀ tẹ́ lè pè, Nàìjíríà nọ́mbà mi. Ẹ jẹ́ ń kúkú fún yín Nàìjíríà nọ́mbà. Ẹ má lọ pe nọ́mbà kan o, torí bí ọ̀rọ̀ àti abala fẹ́ ṣe nǹkan Nàìjíríà báyìí, àtúmọ̀ wo tọ̀tún tòsì, àtúmọ̀ àní jáfara ni o. Pánsá òfura pánsá jó ni ọ̀rọ̀ èèyàn ń sóre fún ọmọ Nàìjíríà ń sìn. Ẹlòmíì ò lọ dìde ń sìn, yóò ní òun ló ń gba kínní. Mi ò kọ nǹkan kan báyìí lórí kínní. Ókè, ẹ jẹ́ kí ìyá wa kò fó májò ìgbé. Ẹjọ́, ẹ̀yin ní kẹ́ bá ń kọ account number yẹn, ẹ̀yin ní kẹ́ bá ń kọ. Ẹni tó bá ti lọ wọ one chance tí ẹ bá nìyẹn o, nínú pé ó fẹ́ ṣe fárúgbó, kọ́lọ́ ń lè gba tó fẹ́ ṣe mọ́rè fún ẹni tí ò yẹ o fún o. A fẹ́ wo situation arúgbó yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ present arúgbó fún wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe 1 minute video, kẹ́ ẹ dẹ̀ send ẹ̀ sí nọ́mbà tí mo máa fi sílẹ̀ yìí. 1 minute video, mo fẹ́ wo, a fẹ́ wo àwọn èèyàn, àwọn tí wọ́n fún wa lówó yẹn àtàwọn kan àti yan àwọn kan tájọ máa wo fídíò yẹn. Àwọn náà máa mú pé òkè, ẹ mú eléyìí, ẹ mú arúgbó báyìí, ẹ mú arúgbó báyìí. A máa ṣe fún oṣù 6 àkọ́kọ́, a máa wo bó ṣe rí. A fẹ́ fi test ground. Àfẹ́tì ìyá wa ní Italy, wọ́n pè mí, wọ́n láwọn máa fún wa lówó. Ìyá wa ní UK, wọ́n ti send owó sí mi. Ìyá wa, bàbá wa ní bàbá wa Ọlá ní US, mi ò tí ì rọ́wọ́ yín o. Ẹ ti gbà ká nọ́mbà, mo sì mọ̀ pé ẹ ṣe. Ẹ bá mi pé, ẹ jẹ́ kọ́kọ́ pe nọ́mbà yẹn náà. Ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ bá mi kọ́, ìyá wa Kòfó, ẹ̀yin ni mo fẹ́ kẹ́ bá mi kọ́. Raphael Oyeniyi adà fún yẹn ṣe, but ẹ jẹ́ kí ìyá wa Kòfó bá wa kọ́. Ẹ bá mi kọ account number yẹn ṣáájú, kẹ́ bracket yẹn. Account number yẹn ní 00, ẹ bá mi kọ sí pé account number 000 0 lẹ́ẹ̀mẹ́ta. Ṣe tí ń kọ́? Ọ̀rọ̀ ọlọ́pàá la wá sọ, ṣùgbọ́n kọ́mọ̀fì tiwa dá wa dúró, kọ́mọ̀fì tiwọn dá wa dúró. Ebi ń pa àwọn arúgbó, ẹ jẹ́ mẹ́nu létọ̀rọ̀ arúgbó ìdí ẹ̀ náà. 000 mẹ́ta ni o, 3919218, 0003919218, Stanbic IBTC, Stanbic IBTC. Ṣẹ́gẹ̀tẹ̀ máa pè lẹ́ẹ̀kan sí i for the last time. Máa pin ẹ̀, tẹ́ bá ti bá mi kọ́ ẹ post ẹ̀: 0003919218, Stanbic IBTC. Tẹ́ bá ti wá kọ́ tán, kẹ́ wá fi nọ́mbà mi síwájú ẹ̀. Orúkọ àkáǹtì yẹn, wọ́n máa gbé jáde, ká má wulẹ̀ tí ẹ̀kọ́ yẹn síbẹ̀, but that's the correct account number, Stanbic IBTC. Ẹ wá fi nọ́mbà mi ti Nàìjíríà, 070, ẹ fi +234, ẹ fi +234 bẹ̀rẹ̀, +234 70 333 654 01, +234 70 333 654 01. Kò sílé arúgbó ẹyọ kan báyìí ní Nàìjíríà tèmi mọ̀ o tó ń ṣiṣẹ́ o, yàtọ̀ sí pé wọ́n gbé arúgbó lọ sọ́spítù, ilé ìwòsàn nǹkan kan, ilé ìwòsàn tí ì sì ṣe ilé ìwòsàn arúgbó. Mi ò rò pé arúgbó gan ń dá nílé ìwòsàn tiẹ̀ ní Nàìjíríà. Mi ò rò pé arúgbó dá nílé ìwòsàn. Ó dà pé gbogbo ẹ̀ náà kó pọ̀, àtàrúgbó àti obìnrin àtọkùnrin àtọmọdé àtàgbà. Lóòótọ́, àwọn ọmọdé ní tiwọn, ó dà pé àwọn ọmọdé ní tiwọn, àwọn private dẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá délé ilé ìwòsàn ìjọba, ẹ lè rí i pé wọ́n dá a lọ́tọ̀ọ̀tọ̀. Arúgbó ní ilé ìwòsàn wọn ń bì, arúgbó obìnrin wọ́n ní tiwọn lọ́tọ̀, arúgbó ọkùnrin wọ́n ní tiwọn lọ́tọ̀. Ilé arúgbó ó wà lọ́tọ̀. Ilé arúgbó àti ilé àwọn ọmọ aláìníyàá aláìní bàbá tó tún papọ̀, òun náà wà lọ́tọ̀. Benefit arúgbó ọ̀tọ̀, bó tiẹ̀ lárúgbó tó ń tọ́jú Ọ̀tọ̀ ni ìwọ fúnra rẹ. Àwọn kan ń fi arúgbó wọn jẹun, àwọn kan ń fi ọmọ wọn tó wà disable, tó jẹ́ wípé kò bóyá ọwọ́ ń dùn ún, àbẹ́sẹ̀ ń dùn ún, àbójú, àbí kò lè sọ̀rọ̀ dáadáa, àbójú àwọn ọmọ special kìíní yẹn. Àwọn kan ń fi àwọn òbí kan, iṣẹ́ wọn tán gbà nìyẹn, torí wọ́n ti mọ̀ pé ìwọ tó ń tọ́jú irú ọmọ yìí, tó fààyè lẹ̀ fún irú ọmọ yìí, ó yẹ káwọn máa sanwó fún ẹ. Ẹ jẹ́ káwa náà máa bẹ̀rẹ̀ sí ní give, ká máa ṣe good example. Ẹlòmíì ń wò wá báyìí pé kí ló ń sọ ẹni gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Ṣárúgbó ló yẹ kó tún máa bá sọ ló tún fẹ́ tọ́jú? Ṣárúgbó ló yẹ kó tọ́jú ọjọ́ ọ̀la ẹ? Ẹ ṣé, ẹ ti bá mi kọ́ àbí? A yóò sì dáa fún yín. A ó mì sí three kan, ó ẹ tún kọ́ 234, ìyẹn nọ́mbà mi WhatsApp. Ẹ bá ń fi WhatsApp síwájú ẹ, 234, +234, ẹ fi plus sí, +234703333665401. Three ẹyọ kan ló kù kẹ́ fi síbi three méjì yẹn sìn kó fi correct. Kẹ́ wá bá fi WhatsApp only. N tí mo fẹ́ kí ẹ ṣe fún mi lélẹ̀, ẹ bá mi record. Ẹ gbọ́, mi ò gbọ́, mi ò fẹ́ gbọ́ pé arúgbó mi wà lábúlé Èkó lèmi wà o. Irọ́. Ẹni tó bá lè bá yín record ẹ̀, kó bá yín record ẹ̀. Ẹ dẹ̀ máa wà lẹ́gbẹ̀ẹ́ ẹni tó wà lórí ètò yín, gbọ́dọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ arúgbó yẹn. Ẹ mọ́ fi wá jẹun. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ní good kíní rárá rárá, bọ́n ṣe máa tún gba owó tí ì ṣe tiwọn náà máa máa wá kiri. Okay, there is hospital for kids in Ṣàgámù. Àwọn àtàrúgbó ń kọ́ kán bá káwa náà bẹ̀rẹ̀ sí ní ṣe díẹ̀díẹ̀ fáwọn arúgbó wa. Àwọn arúgbó tẹ́ ń pè lájẹ̀ẹ́, tẹ́ ń pè lóṣó lé, ẹ jọ̀ọ́, ìmíì àrùn arúgbó ló ń ṣe é, míì yàgbẹ́ sára, ìmíì ọmọ ẹ̀ lówó, ó ti gbàgbé ẹ̀, ìmíì ọmọ ẹ̀ wà ń lu èbó, ọmọ ẹ̀ wà lókè òkun, ìmíì ọmọ ẹ̀ wà ní Èkó mẹ́ẹ̀ tó ń ṣe dáadáa, ìmíì ọmọ ẹ̀ wà ní Port Harcourt, ó ti gbàgbé ẹ̀ sílé. Arúgbó tó jẹ́ wípé wọn, àwọn arúgbó yàtọ̀ síra wọn, torí ẹ̀ la ṣe ní kẹ́ ṣe fídíò 1 minute. Ìyẹn náà máa fi decide, la dẹ̀ máa fi decide pé òkè, iye báyìí ló tọ́ sí arúgbó eléyìí lóṣooṣù, iye báyìí la máa máa fún yín lóṣooṣù. So ẹ bá wa ṣe fídíò, ẹ máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. 1 minute tító, ó pọ̀ jù ní 2 minutes. 1 minute tító. Ẹ béèrè orúkọ wọn tó bá sì lè sọ̀rọ̀. Ìmíì ó lè jẹ́ pé bóyá wọn ò ríran mọ́, ìmíì lè má gbọ́ràn mọ́. Tán bá gbọ́ràn mọ́, ẹ ṣáà ṣe fídíò kárí, kẹ̀dẹ̀ dárúkọ Ọ̀gbẹ́ni Bobby. Fídíò tẹ́ni ká ṣe là ń ṣe yìí o. Ẹ lè sọ ní English, ẹ lè sọ ní Yorùbá. Fídíò àti tọ́jú àwọn arúgbó, 1 minute video tẹ́ni ká ṣe. Ẹ má ṣe mistake o. Ń ta ní kẹ́ ṣe ní kẹ́ ṣe o, kò gbọ́dọ̀ ju 1 minute lọ. Tán bá lè sọ̀rọ̀, inú wa máa dùn. Tán bá ní bóyá ẹsẹ̀ ló ń dùn wọ́n, àbọ̀wọ́ ló ń dùn wọ́n, ẹ jẹ́ ká rí i. A lè má gbé jáde. Tá a bá máa gbé jáde as video, ó lè jẹ́ wípé a máa fi nǹkan dí ojú ẹ̀ bẹ́ẹ̀. A gbọ́dọ̀ mọ condition arúgbó yẹn. N tá a fẹ́ ṣe nìyẹn. Gbogbo question, a ní sọ question tẹ́ máa béèrè, ṣùgbọ́n ẹ jẹ́ kán sọ orúkọ wọn fún wa. A gbọ́dọ̀ mọ orúkọ wọn, a gbọ́dọ̀ mọ orúkọ wọn, ká dẹ̀ mọ agbègbè tán ń gbé níbẹ̀ yẹn. Even tá a bá lè rí ẹlẹ́rìí méjì mẹ́ta ládùúgbò, ẹlẹ́rìí méjì mẹ́ta ládùúgbò, inú wa máa dùn káwọn náà ṣóònù kìíní yẹn pé àwọn ọmọ ìyá yìí o, báyìí báyìí ni o, wọ́n ti gbàgbé ìyá yìí síbẹ̀ o, àbí ìyá yìí, àwọn làwọn máa ń tọ́jú ẹ̀ ládùúgbò o, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ẹ̀. Irú àwọn arúgbó tá à ń wá nìyẹn o. Àwọn arúgbó tó ti ròpin, àwọn arúgbó tó jẹ́ wípé àti jẹ ẹ̀kọ́, àti rówó ẹ̀kọ́ àtàkàrà, àti rówó ẹ̀kọ́ àtàkàrà jẹ débi pé wọ́n tiẹ̀ wá máa jẹ oúnjẹ gidi, ó nira, tàbá àwọn arúgbó tó jẹ́ pé ìmíì ń lóògùn. Àwọn tá à ń wá nìyẹn. Jọ̀ọ́, wọn ọba tó kù táwọn náà fẹ́ lò láyé kán tiẹ̀ kán náà tiẹ̀ rí pé ah, àwọn kan Ọlọ́run rántí àwọn, bó ṣe wù kó kéré mọ́ tó. Báyìí fẹ́ ṣe nìyẹn o. Ẹ ṣé, mo ti rí nọ́mbà yẹn, ìyá wa kò fó má joyè gbé. Màá bá yín sọ̀rọ̀ lẹ́yìn program. Ẹ jẹ́ kí n pín tábàárẹ̀ tó fẹ́ pè wọlé, ẹ pè wọlé o. Wọ́n ti fún wa ní nọ́mbà yẹn bẹ́ẹ̀ wá fi kíní sí i. Mo rò pé máa kọ́pọ̀ pẹ̀lú, torí mi ò lè pín ní kíní méjì. Mo rò pé máa kọ́pọ̀ pẹ̀lú Bank kìíní yẹn ni. So lọ́rọ̀ kan, ẹ jẹ́ á padà sórí ọ̀rọ̀ police. Àwọn police náà lárúgbó tí à ń jẹ pensioner wà láàrin wọn tí mi ò rí pension gbà. Wọ́n jàjà yẹn pé we no go gree, pé we no go gree for politicians láti máa lò wá nílòkulò mọ́. Ẹ lè máa fa àwọn police, kẹ máa fi ọlọ́pàá kankan máa bá yín gbé báàgì kiri. We no go gree. Ọlọ́pàá náà láṣẹ tiẹ̀, ọlọ́pàá náà ní àṣẹ ní Nàìjíríà. Torí ẹ̀ la ṣe ní three arms, under executive làwọn wà. So kì í ṣe pé bóyá lọ́ọ̀yà lè halẹ̀ mọ́ ọlọ́pàá. Tí lọ́ọ̀yà ò bá lè halẹ̀ mọ́ ọlọ́pàá, kí ọlọ́pàá náà má halẹ̀ mọ́ lọ́ọ̀yà. Bẹ́ẹ̀ ọlọ́pàá náà ti kọjá boundary wọn ní tí ò yẹ kán ṣe, wọ́n ṣe. Wọ́n á ti àwọn èèyàn mọ́lé kọjá ìgbà tí òfin fi àyè ẹ̀ lẹ̀. Ẹni tán tí try, tí ò tí lọ ilé ẹjọ́, wọ́n á tì í mọ́lé. Ọlọ́pàá náà fi ń bully àwọn èèyàn Nàìjíríà sí, tó bá ti lówó lọ́wọ́ tó sì mọ́ ọlọ́pàá. Adésànmí Adéọlá, happy weekend o. Mo ráwọn tèmi lẹ́yìn. Ọlọ́run ló mà ní kí n ṣe ṣó lálẹ́ yìí, torí Facebook kàn ń ṣe rádaràda ni. Hey, wọ́n ní some of these arúgbós go as far as picking soft drink can to sell to survive. Bẹ́ẹ̀ ni, mo máa ń rí àwọn kan ní tipper garage. Mo máa ń rí àwọn arúgbó kan, torí oníṣẹ́ olóru lóru làwa ń gbà yẹn. Tá bá ti pẹ́ studio, tá bá ti padà lọlé míì aago 1 òru, a lè má rí mọ́tò gbà yẹn. Mi ò tiẹ̀ tí ì ra mọ́tò rárá rárá, tó yẹ pé wàá máa join bọ́ọ̀sì ni, wàá máa join tata mí aago 1 òru ìgbà yẹn. Gbogbo time, kí lórúkọ bọ́ọ̀sì ńlá yìí tó ń lò lẹ́kọ̀ọ́ nígbà yẹn, kán tiẹ̀ kó tó kó tátà dé, wàá máa rí wọn láàrin kinní tán máa gbé ewé, gbogbo ẹ̀fọ́ tí arúgbó míì gbé sórí. Ó lè já àárín ọjà lẹ ti máa rí arúgbó tá à ń sọ ìgan. Dandan kọ́ ni kó já àárín ilé, dandan kọ́ ni kó já àárín kásá ti rí, ká ti ní contact ẹ̀ bá ṣe lè mọ̀. Ó lè já àárín ọjà. Ẹ̀yin ìyá, ẹ̀yin abiyamọ, ìwọ náà tí ẹ fa àyè lẹ̀, ó lè má lárúgbó ń tiẹ̀, ṣùgbọ́n ìwọ náà ń ṣe ọ̀nà bí ìwọ náà ṣe dàgbà tí wàá darúgbó, tọ́jú alẹ́ àdẹ̀dá, tó ò ní fi arúgbó ẹ̀ mọ́ ta ẹ̀fọ́ pọ́n nǹkan, tó ò ní mọ́ ru ẹ̀fọ́. Gbogbo ẹ̀fọ́ tó wà lórí arúgbó míì lè má ju ₦500 lọ, tó dẹ̀ tún máa rọ sí orí ẹ. Bá mi tilẹ̀kùn yẹn, please. Tó dẹ̀ tún máa rọ sórí arúgbó yẹn, òrùn apá, òjò apá, ìmí ń ta òrí nínú òòrùn. Àwọn arúgbó tá à ń sọ nìyẹn, àwọn arúgbó tá à ń sọ nìyẹn. Ṣé mo ti fún yín picture yẹn dáadáa? Àwọn arúgbó yẹn là ń sọ. Mo lu ẹ̀ ṣe. Ọlọ́run mà ní àwọn Nigerian police. Ọlọ́run bò ẹlẹ́bìsì ni wọ́n pẹ̀lú. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ mọ̀ pé lébi làwọn. Àwọn olóde yẹ kíjọba tọ́jú jù. Ẹni tó bá ti ń gbé ìbọn dání, tó jẹ́ òṣìṣẹ́ aláàbò, ló yẹ kí ìjọba tọ́jú jù. Ẹ ṣé, wọ́n ti bá mi ṣe dáadáa. God bless you, my yá wa. Ọlá yín ò ní lọ sí ẹ̀yìn, kò ní rílẹ̀. Nọ́mbà yẹn lẹ̀ ń wò lójú ìwòran yín yẹn. Gbogbo ẹ jẹ́ kí n mọ̀ o, torí àwa a fẹ́ máa ṣe account ní o. Àtẹni tó bá fún wa lówó ní live show, àtẹni tó bá fún wa lówó lẹ́yìn tá a bá ti parí live show tán, a máa ṣe. Kì í ṣe pé ká ṣe live show ń sì kẹ́ wá fún wa lówó lẹ́yìn live show, ká wá débi ká wá mẹ́nu dákẹ́. Àní ṣe yẹn. Orí òtítọ́ làwa bèèzì ilé ilé. Ọlọ́run dẹ̀ máa gbaṣẹ́ ṣe, torọ́ kàn wá ní àníyàn wa ni láti tọ́jú arúgbó. Àdẹ fi ṣe ẹ̀sìn, ìbáà ṣe mùsùlùmí, ìbáà ṣe kìrìsìtẹ́nì, ìbáà mọ́ lẹ́sìn, wọn fi rán àwa pé ẹlẹ́sìn ní ká wá. Àwọn bàbá mi àjáde wọn á ní tí ò bá ti ṣe kìrìsìtẹ́nì, àwọn ò ní ṣe fún. Àwọn mùsùlùmí fún wa lówó lórí ètò yìí. Aláàjà wà náà àwọn tó ń fún wa lówó. Aláàjà Sùnbọ̀, wọ́n wà náà àwọn tó ń fún wa lówó. Kìrìsìtẹ́nì wà náà àwọn tó ń fún wa lówó. Irú ìyá wa májò ìgbé tán fún wa 1,000 1,000 star ń sìn, kìrìsìtẹ́nì ni wọ́n. Ká ní dọ́là ni mo lọ gba owó yẹn ni tí ì ṣe star, ìbá ti dùn mọ́ mi jù, ìbá dùn mọ́ mi. Arúgbó tún ti lénu kàkà tá a fi ṣe fún márùn, owó márùn ló wà ńlẹ̀ látọwọ́ mi. Gbogbo àwọn tó láwọn fẹ́ fún wa ló yá wa kan láti UK, yá wa Tóyìn náà fún mi ní £5.
A sì dúpẹ́ lọ́wọ́ wọn. Tí mo jẹ́ mo ṣe sọ, mo ní kò séyìí tó kéré jù, ìbá ṣe five òkè olóòórùn. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe bá mi fàmì lé yẹn, wọ́n tún fàágùn. Ẹ ṣe jàre, olóòórùn pọ̀ nù wọn. Nọ́mbà ilẹ̀ ń wò yẹn o, ẹ má lọ jẹ́ kán fi kán fún yín ní nọ́mbà kìíní o. Ẹni tẹ́ bá máa fún lówó, tẹ́ bá fẹ́ fún èmi gan lówó, ẹni kì í ṣe fídíò fún yín. Bá ti gbọ́rọ̀ owó ni pé fẹ́ tọ́jú arúgbó, ẹni kì í ṣe fídíò kẹ́ lè rí mi. Ẹ mọ́ fún èèyàn tẹ́ ẹ ṣe fídíò pẹ̀lú ẹ̀ lówó o. Nọ́mbà tí mo kọ yìí gan, fídíò ní kẹ́ ẹ pè. Ẹ bá ti mọ̀ pé fẹ́ fún mi lówó fún arúgbó, ẹ ṣe fídíò, máa gbé. Tí n bá wà lẹ́nu iṣẹ́, màá reply yín kẹ́ ẹ lè rojú mi pé ah, Bobby ní lóòótọ́ o. Ẹ má jẹ́ kán gbà yín o. Àwọn èèyàn wà, wọ́n wà desperate o. Ẹ má jẹ́ kán forúkọ mi gbà yín o. Mi ò fẹ́ máa pariwo, yẹ ká ti gbọ́n Nàìjíríà báyìí o. Ẹ Bobby kìíní kan, nọ́mbà Bobby yẹn rèé. Ẹ má jẹ́ kí anybody fún yín nọ́mbà mi o. Tó bá dẹ̀ fún yín lẹ́ni nọ́mbà, ẹ ṣe video call. Ẹ̀yin tẹ́ fẹ́ fún mi lówó ni o, ẹ ṣe video call fún arúgbó, ẹ ṣe video call. Gbogbo ẹ̀ ló máa ní record. So a máa tọ́jú àwọn arúgbó yẹn. Account number ni mo ti fi sí yẹn, bàbá wa Sheikh Isa Alisa. Ṣẹ́yìn èèyàn rí account number yẹn ṣá? Account number yẹn ní ìyá wa Kòfó Májòyè gbé, ó ní wọ́n bá wa kọ síbẹ̀ yẹn. Mo dẹ̀ ti pin ẹ̀ síbẹ̀. Ọlágúnjú, mo dúpẹ́ tèmi yóò dáa fún yín. Mo ti pin ẹ̀ síbẹ̀. Ìyá wa Kòfó Májòyè gbé, àwọn nọ́mbà wa òun lẹ́rí yẹn, 0003919218, Stanbic IBTC, Stanbic IBTC. Orúkọ tẹ máa rí lórí ẹ̀ is Pebble Records and Multimedia. Pebble Records and Multimedia lórúkọ tẹ máa rí lórí ẹ̀. Ó dáa, a ti sòyí tó pọ̀ nú ọ̀rọ̀ lénìí. Ẹ̀yin ọlọ́pàá wa, ẹ jọ̀ọ́, mo mọ̀ pé àwọn tí ó gbọ́ máa gbọ́, àwọn tí ò ní gbọ́ ò ní gbọ́. Àwọn tó jẹ́ ọlọ́pàá dáadáa là ń bá sọ̀rọ̀ o. Ẹ̀yin ọlọ́pàá dáadáa, ẹ̀yin ọlọ́pàá gidi, Ọlọ́run á máa gbọ́wọ́ yín sókè o. Orí mo mọ̀ pé ọlọ́pàá sì wà, á dẹ̀ confirm ẹ̀ lẹ́nu Very Dark Man. Gistlover tẹ́lẹ̀ ń wá, tẹ́lẹ̀ ń ti ń sọ láti oṣù 6, ẹ ti ń sọ ọ̀nà tẹ́lẹ̀ gbà rí ní Very Dark Man ti jù fún yín yẹn o. Ọ̀nà tẹ́lẹ̀ gbà rí, torí wọ́n ní tó torí ké ya picture Very Dark Man nígbà tí wọ́n jọ wà ní police station, pé kò dẹ̀ ju 1 minute lọ lẹ́yìn ìgbà tó yà á, kò tiẹ̀ tó 1 minute. Wọ́n ní instantly wọ́n lórí platform Gistlover ní picture yẹn ti kọ́kọ́ jáde. So èmi ò mọ intelligence ìwádìí tẹ́lẹ̀ ń ṣe, tẹ́lẹ̀ ń wá Gistlover kiri, tẹ́lẹ̀ ń mú àwọn ẹlòmíì o. Gistlover gan ti jáde lórí platform ẹ̀ lẹ́yìn ìgbà yẹn tó ń fi ń ṣe yẹ̀yẹ́ pé àwọn innocent people ẹ ló ń kó ẹ̀dẹ̀ lẹ́ ń lo intelligence. Intelligence náà lẹ ṣe ní ká má lo we no go gree báyìí, ká má lo we no go gree. Ṣé ká wá gree fáwọn tó fẹ́ ṣe wálé ṣe, tó fẹ́ ba Nàìjíríà jẹ́ ni? Ṣé ká gree fún wọn ni, àbí kílẹ̀ ń sọ? Ó dẹ̀ fún wa slogan tí yín tẹ́ fẹ́ ká lò fọ́dún 2024, torí ẹ nìkan ṣe, àwọn tó tún nìkan ṣe ẹ̀fẹ́ kan ṣe. One thing about those police people, mi ò mà rí kíní kà fighting for them, they go ahead and fight the citizen back. Bẹ́ẹ̀ ni, citizen ò gbọ́dọ̀ fight fún wọn. Citizen tó ń jàjà kíní fún wọn, òmìnira fún wọn gan ni wọ́n ń lò wọ́n lòdì sí wọn. Dẹ̀ tí ì mọ̀ àwọn dẹ̀lẹ́, gbogbo ẹbí wọn náà inú citizen náà wà o. Gbogbo ẹbí àwọn ọlọ́pàá, ìmí ò lẹ́bí láàrin àwọn tó ń ṣèjọba o. Ìmí ò ní ẹbí nínú àwọn tó ń ṣe ìjọba láwọn ọlọ́pàá yẹn. Gbogbo ẹbí wọn pátápátá, ẹ àárín àwọn civilians lẹbí wọn wà. Almost gbogbo ọlọ́pàá, àárín àwọn civilians lẹbí wọn wà. Orí wọn á pé lọ́jọ́ kan. Bẹ́yìn tó dáa láàrin wọn, ẹ jọ̀ọ́, ẹ níṣẹ́ ṣe o, torí àwọn tí ò da yìí, wọ́n bà yín lórúkọ jẹ́ gan o. Èmi tí ẹ rò pé wọ́n ti change aṣọ dúdú ọrùn wọn yẹn tipẹ́tipẹ́ ni, mi ò mọ̀ pé sì ń wọṣọ dúdú. Èwo ń tọ̀fọ̀ nígbà tí ìṣe pọ̀fọ̀ sẹ́yìn, Bàtà dúdú, ẹ̀wù dúdú, ṣòkòtò dúdú, fìlà dúdú. Ah, blue yẹn ni kẹ́ ẹ yá máa wèmí ò rí ọlọ́pàá tó ń wọ aṣọ dúdú ń bí o. Blue lọ́lọ́pàá ń lò, blue tó dẹ̀ máa kit up dáadáa. Blue lọ́lọ́pàá ń lò. Ṣàṣà àwọn gan ò lo ìbọn pélébé pélébé yẹn mọ́. Kíní náà ń lò, kíní tó fi máa ń mú àwọn èèyàn bíi electric, kíní tó máa ń múyàn gan yẹn. Ó ní real situation tó ti máa lo kíní tó bá rí pé wọn náà ó múbọn lọ́wọ́ àbò ní nǹkan kan tó lè ṣe àwọn léṣe náà máa mú ìbọn jáde. Tẹ wá ń kó odidi àwọn irú ìbọn yẹn fáwọn ọlọ́pàá. Taná àwọn wo náà fẹ́ padà pé wọ́n ní ọ̀rẹ́ ọlọ́pàá? Ṣé bẹ́ẹ̀ Nàìjíríà burú tó yẹn náà ní tẹ́ ń kóbọn kiri fi lé àwọn èèyàn tẹ́ rí? Bẹ́ẹ̀ ni intimidation. Kí ló dé? Tẹ́ bá ń sọ̀rọ̀ bully, àwọn gan náà bully àwọn èèyàn jù ní Nàìjíríà. Àwọn gan ni set of people tó bully àwọn èèyàn jù. Ẹ wá ní intelligence. Tẹ́ bá ń fẹ́, the Very Dark Man ti help yín o. Àwọn tó ní intelligence tún jù yín lọ. Very Dark Man ti help yín. Intelligence kan ò jù yẹn lọ. Wọ́n wọnú police station, wọ́n ní kó máa ya picture, kó máa mú fóònù wọlé. Ìwọ dẹ̀ dọ́gbọ́n mú fóònù wọlé. Ó dọ́gbọ́n mú fóònù wọlé. Lẹ́yìn tó dọ́gbọ́n mú fóònù wọlé, ó tún wá ya Very Dark Man. Ó wá lọ post ẹ̀ sórí Gistlover kíákíá. Ó post ẹ̀ sórí DM tiẹ̀ náà. Táwa ni Gistlover? Nínú situation yẹn, tó bá bí yín pé ta ni Gistlover, kí lẹ máa sọ? Very Dark Man ti jáde, ó ti ní ẹ̀yin ọlọ́pàá ń tẹ̀ ń wá kiri, tẹ̀ ń wá lọ Sókótó, ó wà lápò ṣòkòtò yìí. Kí ni mo fi ìyá wa májòyè gbé? Ẹ mọ̀ send star mọ́, yóò dáa fún yín. Ó ti pé 1-2 báwọn, ó tún ti rí star mi látọ̀dọ̀ yín. Ẹ jẹ́ a sọ̀rọ̀ lẹ́yìn ètò. Wọ́n yàn wá jẹ lórí star yẹn. Ó lè ní Facebook, ó lè gidi ni wọ́n. Wọ́n wá máa fún wa lówó star yẹn báyìí. Òsì náà ń ṣe. Ẹ̀yin tẹ̀sí mọ́ ń kọ̀kọ́ púpọ̀, tẹ́ lọ́mọ́ ń tẹ ìtẹ̀kùtẹ̀ sórí comment pé tí n bá dín ní káwọn èèyàn fún mi star. Ṣé ẹ rí ní tá à ń fi star ṣe o? Arúgbó la fẹ́ fi tọ́jú lọ́dún yìí o. Àní kẹ́ ẹ jẹ́ káwa náà evolve, mọ́ jókòó sójú kan, mọ́ ẹ̀tanú ló ṣe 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 last year. Ìwọ náà ń ṣe bí ọlọ́pàá, à ń bọ́ ọlọ́pàá ń sìn tí mí worst ju ọlọ́pàá lọ. Ìmí worst ju ọlọ́pàá lọ nú gbogbo wa tá à ń ṣe kínní. Ìmí bó ṣe ń hùwà kò yàtọ̀ sáwọn báwọn ọlọ́pàá Nàìjíríà ṣe ṣe. Bóyá kíjọba bá wa change aṣọ wọn yẹn. Mo lérò kan ti change ẹ̀ sí blue ńgbà kan ni. Ìyá wa kò fún májò ìgbé. Ọkàn mi ṣàdúrà fún yín. Káwọn arúgbó tiẹ̀ tó ṣe tiwọn, ọkàn mi ṣàdúrà fún yín. Gbogbo ohun tó bá jẹ́ ẹ̀dùn ọkàn yín, gbogbo ohun tó bá jẹ́ ẹ̀dùn ọkàn yín lálẹ́ yìí, Ọlọ́run máa bá yín yanjú ẹ̀. Ọlọ́run tí mò ń sìn, ó máa bá yín yanjú ẹ̀. Kò ní jù bá ń lọ. Àótọ́ ni ìyá wa fún mi Animashaun, that's the truth, that's the truth. Ta lẹ́yìn náà máa rò nígbà tí àwọn méjèèjì bá jọ wà báyìí, tó ń tó dúró ń bì, Ìyábọ̀ dúró lẹ́gbẹ̀ẹ́, Very Dark Man náà dúró ń bì. Ọlọ́pàá ó dẹ̀ ń kọ report lọ́wọ́, ẹ̀yin náà lẹ petition ẹ̀. Ìwọ fẹ̀sùn kàn, Ìyábọ̀ fẹ̀sùn kàn wípé ó sọ pé òun àti ọmọ òun pé wọ́n ń ṣe báwọn jọ ń bá Naira Marley ṣe àjọṣepọ̀ ìbálòpọ̀. At the same time, ọmọ àtìyá ó ní tí Very Dark Man sọ fóun ní tó ẹ̀sùn tí òun fẹ́ fi kan Very Dark Man nìyẹn. Very Dark Man náà dẹ̀ lóun sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ní instantly ní Tonto Dikeh bẹ̀rẹ̀ sí ní ya Very Dark Man. Me, I no dey gree o. Ah, ada fún yín. Yawa Joyce blog backup page, you welcome. Mo rò pé náà máa gbọ́ sí ọlọ́pàá lẹ́nu ni. Àmì àṣẹ Mustapha Razak, ẹ ní wá mi ti èmi gan ò ní jẹ́ kẹ́ ẹ wá mi tì, n ò ní gbà.
I no go gree kẹ́ wá mi tì. Èmi kò ní gbà. No gree make dem kill you. No gree, wọ́n gbà kan pa ẹ́. No ṣẹ́rí, we no go gree yìí, ó pín yẹlẹyẹlẹ, ó lọ fún àgan, ó lọ fún àgan. Àwọn ìwà jáde ẹni kán máa lo we no go gree. Ẹ wo orú bàbá Mustapha Rasaki ń sìn, wọ́n láwọn ẹ̀ ní wọ́n láwọn ò ní wá mi tì. Mo dẹ̀ sọ, mo lémi gan ò ní gbà. I no go gree kẹ́ ẹ wá mi tì. Ah, ó ní gbà ní àwa gan ti ń tẹnumọ́ kínní àmọ́ kó tó máa já sí nìyẹn. A ti ń tẹnumọ́ láti last year pé mọ́ gbà kan pa ẹ́ o, mọ́ gbà o. English version ní we no go gree tó jáde. God bless that person. God bless you too. God bless me. Torí àwa gan tẹnumọ́, àwa lára àwọn tó tẹnumọ́ pé a ní gbà, má gbà kan pa ẹ́. No gree for anybody kó ṣe ẹ́ níbi. Má gbà fún ọlọ́pàá kankan kó ṣe ẹ́ ní anything, kó halẹ̀ mọ́ ẹ́. Torí Tinubu gan ò gbà kán kówó jẹ lábẹ́ ẹ̀bọ̀n, àwa gan ò ní gbà. Ìyàwó Joyce, mi ò ní wáyé náà tì. Ó gbọ́ ẹ̀yin tẹ́ wà ń bí, mi ò ní wáyé tì. Ìyá kò fó májò ìgbé. A ní program kan lọ́la o, lọ́dọ̀ ìyàwó Joyce Blog backup page fún gbogbo ẹ̀yin obìnrin àtọkùnrin. Ó máa láàrin gan, ó máa bed. A máa sọ̀rọ̀ nípa ìgbéyàwó. Ọlọ́run dẹ̀ máa fún wa sọ. Ẹ join mi lórí Joyce Blog backup page lọ́la ní aago 10 Nigeria time, nírú dédé àsìkò yìí ní Nigerian time. A ti máa fẹ́ bẹ̀rẹ̀ show nírú time yìí Nigerian time. Ẹ̀yin tí ẹ wà ní US, 4 p.m. United States. Ẹ̀yin tí Europe, bóyá ó lé one hour ní, bóyá ó dín one hour ní Nigerian time or an hour less than Nigerian time, depend ibi tẹ́ bá wà ní Europe. Ẹ̀yin tẹ́ wà ní Japan, ẹ ti máa sùn, ẹ ti sùn. So a máa sọ̀rọ̀ gan ìgbéyàwó, ìgbéyàwó abroad, ìgbéyàwó Nàìjíríà, báwo la ṣe lè kógo já, kí náà ń pè ládùn ìgbéyàwó gan, different things. Ẹ wọ́n invite mi síbẹ̀ ni o. Mo ti ń pọ́nnu lé, èmi kọ́ ni mo ní topic o, ṣùgbọ́n mo ti ń pọ́nnu lé báyìí. Ẹ mọ̀ worry, ẹ gbóyìnbó lẹ́nu mi lọ́la, ẹ gbé èbó lọ́dọ̀ Joyce Blog backup page. Ẹ ibẹ̀ láti máa ṣe. Gbogbo yín ni I invite. Ẹ jẹ́ àfàwọn ọlọ́pàá ilẹ̀ ọ̀rọ̀ tó ń sọ, àwọn gbogbo ọmọ Nàìjíríà náà wọ́n yẹ̀yẹ́ ara wọn ni. Bí ọmọ Nàìjíríà náà ló ti rí pé ọ̀rọ̀ yẹn ò ní mí ni. No gree for who say make you gree o. Another thing ni ọlọ́pàá fẹ́ kẹ́ gree, but no gree. Àwọn army ti fọwọ́ sí wípé we no go gree. Sanwó-Olú ti fọwọ́ sí we no go gree. Mò ń retí kí Tinubu náà sọ. Ẹ máa rí i pé máa yẹn náà, Tinubu rí ààrẹ yín, ààrẹ gbogbo wa, ààrẹ wa náà ni. Òun náà mọ̀ ṣe yẹ̀yẹ́. Tinubu wa mọ̀ ṣe yẹ̀yẹ́. Ẹ máa rí i pé ó máa tó sọmọ́rọ̀ ẹ̀, bóyá yóò sì ti sọ tí mi ò tí ì gbọ́. Tinubu máa tó lo we no go gree yẹn. Ah, mo jẹ́rìí ẹ̀, ó máa lò ó, máa lò ó. So ànígbà o kan rẹwà máyé, ànígbà mọ́ kán pè wá lórúkọ tá a jẹ́, ànígbà káwọn yahoo boys kan bà orúkọ Nàìjíríà jẹ́ mọ́, ànígbà kéèyàn kankan bà orúkọ wa jẹ́ mọ́. Tó bá máa borúkọ ìdílé ẹ̀ jẹ́, kó dábàá orúkọ ìdílé ẹ̀ jẹ́. Irú eléyìí tí Hushpuppi ṣe fún wa yẹn, ó ti tó gẹ́. Orúkọ Nàìjíríà ló bàjẹ́, àti ẹ̀mú orúkọ ìdílé ẹ̀ gan. Arábíta tí ń yìnra wa ń bọ́n lẹ́sẹ̀ nìyẹn o. Àbíbò èèyàn lèyàn ṣe gbébọn lọ́wọ́ tó ló fẹ́ pọ̀ta tó yẹ para ẹ̀ ló tún yìnbọn lẹ́sẹ̀. Hushpuppi ń sìn, kò sẹ́ni tó ń dárúkọ ìdílé ẹ̀ pé ó borúkọ ìdílé ẹ̀ jẹ́. Orúkọ Nàìjíríà ló bàjẹ́. Adẹ̀ ń wo ràn bẹ́ẹ̀ la sì ní àwọn youth ní Nàìjíríà yìí náà tán yìn ń tà ń celebrate. Mediocres là ń celebrate ní Nàìjíríà. Torí ẹ̀ ní àlẹ́ àṣẹ lè bú àwọn ọlọ́pàá. Àwa náà ní tiwa lọ́wọ́, but we no go gree again. Mediocres là ń celebrate. Mediocres làwọn tó pọ̀ jù tá à ń celebrate. Gbogbo àwọn tó ń pera wọn celebrities yẹn, some of them are not. Tẹ́ bá rí lifestyle wọn, some of them, wọn àwọn ará àwọn tó wà ní vicinity wọn gan ò celebrate wọn. Àwọn tó wà ní vicinity wọn, tó mọ̀ wọ́n tán, rí wọn tán sí finish, wọn celebrate wọn. Nígbà tán ti kó èrò jọ one way or the other, tó dẹ̀ tún ti desperation bọ̀. Kí ni Very Dark Man sọ tó pọ̀ jù tán fi mú lọ́tà?
Lóòótọ́, kò sẹ́ni tí ò láṣejù tiẹ̀ lọ́wọ́ o, but kí n tó sọ yẹn, kí ló pọ̀ jù ń bẹ̀? Ẹ̀ ń ta cream tí ò ní NAFDAC. Ṣe lè wá lo òyìnbó kẹ́ ṣerú ẹ̀? Torí pé ó ti jẹ́ Nàìjíríà, ẹ wá sọ Nàìjíríà di dumping site. Ẹ̀ ń tú àwọn èèyàn jẹ. Ẹ̀yin tí wọ́n look up to, tó yẹ kẹ́ máa sòótọ́, ẹ tún jáde tán torí pé ẹ ti lọ ṣe endorsement fáwọn companies kan, ẹ wá máa tarọ́ fáwọn ọmọ Nàìjíríà. Ṣé ń tẹ́ influence nìyẹn? Influencers náà ń pè yín. Báwo lẹ ṣe influence? Ẹ̀yin lẹ influence àwọn ọmọ Nàìjíríà negatively, tó lóṣó ṣe pọ̀ tó bó tó jẹ́ kí olóṣó pọ̀ jù tó yìí ní Nàìjíríà bá ṣe wà yìí. Àwọn influencers yìí, àwọn celebrities, ọwọ́ wọn ló ti wá. Ọwọ́ wọn ni most of them ti wá. Most of them tó láwọn act, àwọn actress, àwọn ó ṣe jẹ́ pé àwọn obìnrin tó ń act movie ló lówó ju àwọn ọkùnrin lọ ní Nàìjíríà. MC Olúọmọ bá máa fáwọn èèyàn ló ní gbogbo àwọn tẹ́mc Olúọmọ fún lówó, obìnrin ló pọ̀ jù nù wọn. Obìnrin ló pọ̀ jù. Èmi ò dẹ̀ act, èmi àárí lórí movie rí, ó kàn pé rẹ̀ ní actor, àárí lórí movie rí, kó ṣá ti wá, kó ti wá tarọ́ fún yín, á wá ta fake life fáwọn èèyàn. Ìmí cream tó ń lò yẹn, cream tó jẹ́ kó pupa, filter ni. Ẹ̀rí pé mi gan ò lo filter lénìí, àṣírí tú. Bójú mi ṣe rí rèé o, àṣírí tú. Filter lẹlòmíì fi ń blend ara ẹ̀, á dẹ̀ máa parọ́, á gbé cream yẹn dání. Bẹ́ẹ̀ bá rí lójú gangan, lójúkorojú, tí ò lo filter tàbí tí ò lo makeup, ẹ sà, ẹ máa já ó kúrò ní sísá. Musa Ajírọ̀ tútù, ẹ kálẹ́ o, ẹ káàbọ̀. Princess Ọlámídé Akérèlé Àjàyí, yóò dáa fún yín. Ìyá wa ní Saudi kọ́ yẹn, yóò dáa fún yín. Tó ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àwa obìnrin society Nàìjíríà níṣẹ́ ṣe. Ẹ wo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ lábẹ́ Tinubu, lábẹ́ gọ́ọ̀mẹ̀ntì. Kán fóbìnrin láàyè, kán fóbìnrin láàyè, kán ṣèjọba. Àwọn obìnrin yìí náà ń kówó jẹ jù. Àwọn gan, ìwà ìbàjẹ́ wọn tún ju tọkùnrin lọ. Bẹ́ẹ̀ lójú wọn sì tutù. Èyí tó ń borí inú wọn ló pọ̀ jù. Èyí tó ń borí inú wọn ló pọ̀ jù. Ẹ wojú Sadiya Farouk, humanitarian minister lábẹ́ Buhari. Ẹ wojú ẹ bó ṣe tutù bí ojú bèbí. Ẹ rò pé kò lè, ẹ rò pé tó bá ibi tó bá bomi sí lẹ́nu ibẹ̀ náà, ibi tó bá ní kó jókòó sílẹ̀ máa bá tó bá bomi sí lẹ́nu kò ní jò. Àti the other lady náà tó tún lé, ẹ wojú ẹ bó ṣe tutù. Ẹ àwọn onífẹ̀ẹ́ life yẹn náà ló pọ̀ ju. Yẹwa Joyce Blog, kò ń ṣe gbogbo wa, kò ń ṣe gbogbo àwọn èèyàn. Ẹbí influencer làwa náà níwọ̀nba tiwa, influencer làwa náà níwọ̀nba tiwa, bẹ́ẹ̀ àwọn oní fake life yẹn ti pọ̀ jù. Àwọn wọn ti pọ̀ jù. Ohun táwọn èèyàn sì fẹ́ rí náà nìyẹn, kíákíá kíákíá, kóyá kóyá, kíákíá. So ẹyẹ èèyàn mi, àwọn ọlọ́pàá ti sọ tiwọn o, ó wá kù sí ọ lọ́wọ́ o, bóyá wọ́n máa gree àbó ò ní gree. As for me, I no go gree o. Ah, tó bá ti gree, wọ́n ti mú ẹnìyẹn. Ẹni tó tú ló gree. Ẹ wo Mohbad. Mohbad gan, lẹ́yìn ikú ẹ̀ gan, ó sì máa wọn fà á pòun ò ní gree. Ìyẹn ló jẹ́ kí justice ẹ̀ sì rìn tó yìí. Ẹ̀ka wá lójú ayé, ká ló wà nílé ayé, kó wà láàyè, ló ń ja ìjà we no go gree tí àwọn èèyàn táwa ń bàjá ń sìn, ọ̀rọ̀ ẹ̀ ò ní rí báyìí. Ẹ wo, wọ́n ti hijack ọ̀rọ̀ we no go gree, wọ́n ti dàrú. Mo sì jẹ́rìí ọmọ Nàìjíríà tó bá tún tí spirit Mohbad bá tún kó sínú we no go gree, bóyá tó ń bá àwọn ọlọ́pàá lẹ́rù nìyẹn. Bóyá tí sírú spirit justice for Mohbad tó bá lọ kó sínú we no go gree, ah, bóyá tó ń bà wọ́n lẹ́rù nìyẹn. Ẹ̀yin tèmi, kò jù bá ń lọ. Adúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ológun o. Àwọn sọ pé àwọn ò ní gbà fún àwọn jàǹdùkú nínú ọdún yìí. Adẹ̀fẹ́ ríṣẹ́ ọwọ́ wọn. Káwọn ọlọ́pàá náà, slogan tí wọ́n bá fẹ́ ká lò, kán bá gbé jáde, ó sì gbọ́dọ̀ resonate pẹ̀lú iṣẹ́ wọn. Àfẹ́ ríṣẹ́ ọlọ́pàá. Wọ́n ń pààyàn bí wọ́n ń pààyàn lọ́hùn láàrin 24, láàrin villages mẹ́ta, in láàrin ọjọ́ 3, villages mẹ́ta, wọ́n rí nǹkan kan ṣe. We no go gree lẹ̀ ń lé kiri, ẹ̀ ń chase clout. Ọlọ́pàá wá ń chase clout. Ọlọ́pàá fúnra wọn wá ń chase clout. Àwọn náà ti di social media kínní.
Kí ló kàn yín pẹ̀lú ẹ̀? Àwọn tó yẹ kẹ́ ẹ mú lórí social media, ẹ mú wọn. Tó bá fẹ́ ṣiṣẹ́ orí social media, tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ orí social media, ibẹ̀ náà ti máa mú àwọn ọmọ yahoo yahoo yẹn jù. Orí social media, tí discipline bá fi lè wà lórí social media, kẹ́ ẹ gbé intelligence yín wọ orí intelligence tẹ́ ń pariwo yẹn, kẹ́ ẹ gbé wọ orí social media, tí ò sí gbogbo fake life yìí mọ́ lórí social media ní Nigeria space, ẹ máa rí pé àwọn èèyàn máa sit up, àwọn èèyàn máa sit up. Wọn á lẹ̀ ní intelligence. Intelligence yín dà? Kí lẹ fi ṣe intelligence? Ẹ ká mọ track fóònù nìkan àbí ká mọ track movement ní intelligence? Ṣé yẹn ní intelligence? Àìmọye níbí báyìí, wọ́n máa ń lo àwọn èèyàn fún intelligence. Wọ́n máa ń lo àwọn èèyàn fún intelligence. Àwọn èèyàn nínú létẹ̀ ní mọ̀ lára yín, tẹjọ́ ń ṣiṣẹ́, tẹjọ́ ń ṣe gbogbo ẹ̀, wọ́n máa lò fún intelligence. Wọ́n á lè ṣe intelligence. Ẹ mú Gistlover tì, ẹ ń ṣe intelligence, ẹ tún rí cheapest way láti ẹ tún rí prompt pé ní bí ìdẹ́ ẹ ṣóhun ẹni tó lè tí kinní lè fi show lórí kinní. Ó ya picture ń sìn láàrin one minute, wọ́n dẹ̀ ti ń wò lórí kinní. Ẹni tó ṣerú nǹkan báyẹn kan bí lẹ́jọ́ náà. I no go gree for devil, I no go gree for Satan in my life, I no go gree for poor. Ẹ ṣe, ìyá Princess Ọlámídé ló sọ bẹ́ẹ̀. Kí lẹ̀yin ò ní gree fún? Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ kọ síbẹ̀. Mo fẹ́ wo ohun tẹ́ ẹ̀ ní gree fún. Ara ń tẹ́ mi ò ní gree fún inú ọdún yìí ni wípé mi ò ní gree, I no go gree make una allow the old women, make una allow the old women suffer. Àyà wa Yétúndé Ìfẹ́dayọ̀, ẹ wà mẹ́ẹ̀. Intelligence indeed o. We no go gree make our old ones suffer again in Nigeria. The little we can do, we will do it. We no go gree o, we no go gree. Ten ten kọ́bọ̀. We no kóníkálukú náà máa sọ tiẹ̀. Àwọn sójà ti sọ tiwọn, ibi táwọn ò ní gree sí. Sanwó-Olú náà sọ tiẹ̀, ibi tí ò ní gree sí. So we sef, we no go gree. Ìwọ náà ló mọ ibi tó ò ní gree sí lọ́dún yìí. Tèmi ni wípé má gbà, má gbà kan pa gbogbo we no go gree yẹ. Jẹ́ kó ṣojú ẹ, kó ṣojú ẹ̀mí ẹ. Ó ní ṣe ọlọ́bẹ̀ ṣe o, àwọn tàfẹ́jẹ́ náà kó àìbínú o. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ ògùn yín pátápátá. Ẹ̀yin tí ẹ ti gba account number, ẹ̀yin tí ẹ fẹ́ pè mí sórí aago, ẹ pè mí. Ẹ má jẹ́ kán gbá yín o, ẹ má jẹ́ kán forúkọ mi gbá yín o, ẹ má jẹ́ kán gbá yín o. I'm the only Ọ̀gbẹ́ni Bobby on this platform, on this blue app. Ẹ má jẹ́ kán gbá yín o, wọ́n lè lọ tún gbé péèjì mi jáde o. Ẹ má jẹ́ kán gbá yín o. I'm the only Ọ̀gbẹ́ni Bobby. Tó o bá dẹ̀ máa fún mi lówó, o lè má pè mí, o lè má ṣe video call sí nǹkan míì, ṣùgbọ́n tó o bá máa fún mi lówó, for the first time, ṣe video call kó o rí mi pé ọ̀gbẹ́ni tó tọrọ owó fáwọn arúgbó lọ́jọ́ yẹn rèé, jẹun wò bóyá òun ni mo fẹ́ bá sọ̀rọ̀. Mò ń tọrọ lọ́wọ́ yín ni, ẹ gbà mí. Mo ṣe rí, a máa ṣe fáwọn arúgbó wa. Ìyá wa má jọ ìgbé kò fó, ẹ ṣe kò fowó rọlá ni ó jẹ́ bá mo fọlá sẹ́yìn. Ẹ ṣé o, mo dúpẹ́ fún 1,200 stars tẹ́ fún mi. Ẹ sì tún ní ká send account number wa, ẹ tún ṣe, ẹ tún jù bẹ́ẹ̀ fáwọn arúgbó. Ẹ ṣé. Ẹ̀yin tẹ́ bá fẹ́ PayPal, PayPal wà ńlẹ̀ o. Ẹ̀yin tẹ́ bá lè fẹ́ main account, main account náà wà ńlẹ̀. Òun ni a pin síbẹ̀ yẹn fún gbogbo ẹ̀yin tẹ́ bá tí ì rí, a ti pin ẹ̀ síbẹ̀. Òun ló máa jẹ́ number one comment ní tíyàwó kò fó májò ìgbé tán bá wa pin. I no go gree for joblessness and cobolessness this 2024. Bó ṣe máa rí nìyẹn. Ọlọ́run á dẹ̀ fún gbogbo wa ṣe. Bàbá, I dey feel you, sir. You dey say truth talk. Ọláyíwọlá Abọ́ládé, Ọlọ́run ló fi òótọ́ sí wa lẹ́nu. Òótọ́ ṣòro sọ, òótọ́ ló le jù láti sọ lórí ahọ́n yìí. Ah, irọ́ dùn ún sọ lórí ahọ́n yìí ju òótọ́ lọ, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ka àwa mọ́ ara àwọn tó ń sòótọ́. Kì í ṣe mímọ̀ ṣe wá o. Àwa náà irọ́ wù wá pa o, torí béèyàn bá ti mọ̀rọ̀ pa, yóò tètè lówó lọ́wọ́. Bó là ń pariwo lórí àwọn arúgbó látijọ́ ìní ìsìn ẹ̀ta àti ìrí èèyàn púpọ̀ tó dá sí pé a máa bẹ̀rẹ̀. Ẹ má gbàgbé tí mo ní kí n ṣe fún mi, one minute video.
Wọ́n tó bá fẹ́ ran ẹni arúgbó tó wà ní sàkáání ẹ lọ́wọ́, kó bá ń ṣe 1 minute video, jẹ́ ká mọ ohun tí ẹni yẹn ń pass through, kan dárúkọ wọn fún wa, kò jù bá ń lọ. Ẹ ṣe àfìrìpàdé lọ́jọ́ mi, ọjọ́ rí ọ̀la náà lọ́jọ́ mi. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ sí o, àtàfìfẹ́ jẹ́ náà a kó àìbínú, yóò sì dáa fún yín, yóò dáa fẹ́mi náà. N ò ní wá yín tì. God bless you and I love you. Ẹ pàdé mi lórí Joyce Blog Backup láago 10 ọ̀la, ká sọ̀rọ̀ nípa ìgbéyàwó. Ẹ tún rí dimension mi nípa Ọ̀gbẹ́ni Bobby. I bet you ẹ máa rí dimension mi. God bless you. I see you. Àwọn ọlọ́pàá wa, ẹ fà àwọn ọlọ́pàá lẹ̀, wọ́n máa orí wọ́n máa pé, wọ́n máa wà okay, wọ́n máa wà alright. Good night.